Bàbá ọkọ mi ní ìyàwó 21, méje ló bímọ fún. Ṣe ni bàbá wọn lé gbogbo family dànù. Owó lábí bàbá wọn, ńṣe ló lé gbogbo family dànù ní ìjọ náà lọ́hùn sà. Ìgbà tó lé gbogbo family dànù, ọkọ mi wá ń bá fà pé, "Ẹ̀gbọ́n, kí ló dé? Ìyàwó méje ló bímọ fún bàbá wa. Now èmi babaláwo, ẹ̀yin náà babaláwo, wọ́n máa rò pé ṣe la fẹ́ fọwọ́ lágbá àwọn tó kù lójú." Ẹ̀gbọ́n ẹ̀ ní pé kò sí nǹkan tó kàn. Aláàjì, ní àárín ìrìn àjò yẹn, ọmọ second born bàbá ọkọ mi, wọ́n ń pe màmá yẹn ní Bámiláyé, second born bàbá ọkọ mi, ọmọ ẹ̀ méjì ló kú ní oṣù kan àbọ̀ síra wọn tówó la bí mú balẹ̀. Ẹ ṣe ní gbogbo ẹbí wa sá. Gbà táwọn ọmọ yẹn kú, àwọn ìyàwó ẹ̀ mọ̀ sí nǹkan tí mò ń sọ yìí, àfi táwọn máa parọ́ lórí afẹ́fẹ́ ló kù. Aláàjì, táwọn máa parọ́, wọ́n mọ̀ sí. Ní ìgbà tí wọ́n bí ọkọ mi àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní wọ́n lọ tẹ ifá fún wọn ní ìṣàrà. Wọ́n ní kí wọ́n má jọ rán wọn níṣẹ́ papọ̀, pé torí òṣìkà ẹ̀gbọ́n máa pa àbúrò. Odù ifá tán dá fún wọn ní gbódù nìyẹn. Wọ́n ní kí wọ́n má jọ rán wọn níṣẹ́ papọ̀, tí gbogbo àwọn ìyàwó ẹ̀ tó dúró yìí náà tí wọ́n mọ̀ sí pé lóòótọ́ nìkan ẹ làwọn ìyọkọ wa ń sọ ọ̀rọ̀. Gbogbo àwọn ọmọ yìí pátápátá lọkọ mi ti ra ilẹ̀ one one plot fún from his pocket. This is 6 years ago, 2018. Ọmọ 13 lówó la bíbí sà, 13 lọkọ mi ra ilẹ̀ fún, àtọmọ ọkọ àtọmọ àlè. Ṣóyẹ yín sà? Ọmọ yẹn tún sọ gbólóhùn kan, ó náà sọ pé kí bàbá àwọn kà, tí bàbá àwọn ò bá kà, ó máa kú. Lóòótọ́ lọ̀rọ̀ yẹn wáyà lájì. Èèyàn mẹ́jọ ni bàbá wọn pa nù ẹbí. Mo fi tó máa kù mí kú sáré, mo fi búra.
Èèyàn mẹ́jọ.
Bẹ́ẹ̀ ni sà, lówó la bí waste inú ẹbí. Mo lè kà á, máa dárúkọ wọn tí máa sọ Aláàjì. Èyí tí ó bá kù tí mo tí ì bá rántí ìyálé àsọ.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show, ǹjẹ́ ẹ sì rántí wàhálà tó bẹ́ẹ̀lẹ̀ láàrin ọmọ ìyá méjì tí àwọn méjèèjì sì jẹ́ babaláwo, ìyẹn nílùú Ìjẹ̀bú? Ọ̀rọ̀ yìí mà sì ń tẹ̀síwájú. Kódà kàkà kéwé àgbọ̀nrọ̀ pípele mà ní pele sí i. Ẹ mà tètè wá wo fídíò yìí, ó mà sì ń tẹ̀síwájú. Bọ́rọ̀ yìí ṣe ń tẹ̀síwájú sí iní mà tó rúgbó bọ̀ sí i. Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ ń tó fà á tí babaláwo eléyìí tó jẹ́ ẹ̀gbọ́n tó fi jáde láyé. Ẹ mà wá gbọ́, ìṣẹ̀lẹ̀ yìí kì í máa ń ṣẹ̀ṣẹ̀lẹ̀ tí ò yẹ kí ẹ wò dópin o. Ẹ mà wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, kẹ́ ẹ wò dópin, kẹ́ ẹ máa lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde ńbẹ̀ o. Nǹkan mà kí síbẹ̀. Ẹ wá wo fídíò yìí, kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀ o.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ yìí ti kọ́kọ́ wà nílẹ̀ tẹ́lẹ̀ ní abẹ́ aṣọ kó tó bọ́ sórí afẹ́fẹ́. Ìgbà tó tún bọ́ sórí afẹ́fẹ́, àwọn tí wọ́n fẹ̀sùn kàn wá, wọ́n wá sọ̀rọ̀. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn yẹn tún padà wá. Ọ̀rọ̀ yìí ò yanjú. Ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ tẹ̀gbọ́n-tàbúrò ní táwọn méjèèjì jẹ́ babaláwo nílùú Ìjẹ̀bú. Àwọn ọmọ ẹ̀gbọ́n tó kú ni wọ́n mú ẹ̀sùn àbúrò bàbá wọn tó náà jẹ́ babaláwo wá, tí wọ́n jọ ro àwọn ẹjọ́ kan, tẹ́ ẹ̀ bá gbàgbé, tí wọ́n ro ẹjọ́ wípé látìgbà tí bàbá àwọn ti kú làwọn ti wọ wàhálà, tí wọ́n sọ pé àbúrò bàbá àwọn ó ń fìtínà àwọn. Tá a wá ránṣẹ́ sí àbúrò bàbá wọn pé ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Bá a ṣe ń parí ètò nínú, àbúrò bàbá wọn sì bẹ̀rẹ̀ sí ní pè wá, a sì ní káwọn náà yọjú sí wa kí gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́, ṣé lóòótọ́ àwọn ni wọ́n fìtínà àbúrò àwọn ọmọ ẹ̀gbọ́n wọn àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bàbá wà ń bẹ̀?
Bàbá ò sí bí o.
Ìyàwó wọn, Mọ̀dínátù ìyá Tiwaládé ló wá.
Ẹ kí ló dé tí ẹ jẹ́ kí n bá ìyá wa sọ̀rọ̀. Ẹ káalẹ́ mà o.
Ẹ kálẹ́, Aláàjì.
Yes ma. Orúkọ yín mà?
Orúkọ mi ni Mọ̀dínátù Ọbádẹ́yìn, ìyàwó Lisa Ìpara, ìyá Tiwaládé.
Kí ló dé tí bàbá ò wá?
Number one sir, Aláàjì, ọkọ mi abarapá ni, ọ̀pá ló fi ń rìn tí gbogbo èèyàn dẹ̀ mọ̀. Number one, bẹ́ẹ̀ ni sà, kò ní ẹsẹ̀, ọ̀pá ló fi ń rìn. Òun dẹ̀ ní Lisa Ìpara, gbàkejì ọba ìlú tó jẹ́ àbúrò olóògbé. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ gbọ́, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ẹ̀gbọ́n wọn, ṣé lóòótọ́ ni bàbá abarapá ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Ẹ ìyá wa, ẹ gbọ́ gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan bàbá.
Sà.
Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dákun.
Gbogbo nǹkan tán sọ pátápátá, Aláàjì, irọ́ ni. Bẹ́ẹ̀ ni sà, irọ́ náà pa pátápátá látòkè délẹ̀, àti ìyá àtọmọ, irọ́ ni gbogbo wọn pa.
Ẹ dákun, kí ló wá ṣẹlẹ̀? Ẹ bá ń já wọn, ẹ já rọ wọn.
Yes sir, ẹ ṣe àlàjì. Mo pọ́n lọ́hùn lé nínú ayé yín, bàbá mi, ẹ ní relẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹ̀dá tẹ́ ṣe lóore pátápátá, wọn ní fìkà san fún yín ní agbára Ọlọ́run.
O.
Gbogbo ọmọ tó ti ara yín jáde àtàwọn tó jọ ọmọọṣẹ́ yín, wọn ní tẹ́nítìkà ní ọlá inshallah. Ṣe rí àwọn tó mú ẹjọ́ wá ìsà ní àkọ́kọ́, nígbà tí wọ́n sọ point kan, wọ́n ní ṣe ni ọkọ mi bá bàbá àwọn ṣọ̀tá dọjọ́ ikú, torí àwọn ọ̀rọ̀ tán sọ ni mo máa tàn mọ́lẹ̀ sí. Ṣé yẹ yín, aláàjì? Nǹkan tó fa ọ̀tá tí ọkọ mi fi ń bá bàbá wọn jà ni pé nígbà tí bàbá ọkọ mi kú, tó bí bàbá wọn àtọkọ mi, bàbá ọkọ mi ní ìyàwó 21, méje ló bímọ fún. Ṣó yẹ yín, aláàjì? Ìdígí méje ni bàbá ló bímọ fún bàbá ọkọ wa. Ọkọ mi àti bàbá tiwọn, ìyá kan náà ló bí wọn. Méjì péré tí ìyá ọkọ mi bí láyé lọ́run nìyẹn. Nígbà tí bàbá ọkọ mi kú ní 2020, ní 2001, I'm sorry, ní 2001, tí wọ́n ní kán jókòó family kí wọ́n pín gbogbo property bàbá, ilé àti oko. Bàbá yẹn kọ́ yàrá 12 sí Ìpara rẹ̀ mọ́ ń bẹ̀ yẹn. Ńṣe ni bàbá wọn lé gbogbo family dànù. Owólabí bàbá wọn, ńṣe ló lé gbogbo family dànù ní ìjọ náà lọ́hùn sáà. Ìgbà tó lé gbogbo family dànù, ọkọ mi wá ń bá fà pé, "Ẹ̀gbọ́n, kí ló dé? Ìyàwó méje ló bímọ fún bàbá wa. Now èmi babaláwo, ẹ̀yin náà babaláwo, wọ́n máa rò pé ṣe la fẹ́ fọwọ́ lágbá àwọn tó kù lójú." Ẹ̀gbọ́n ẹ̀ ní pé kò sí nǹkan tó kàn. Aláàjì, ní àárín ìrìn àjò yẹn, ọmọ second born bàbá ọkọ mi, wọ́n ń pe màmá yẹn ní Bámiláyé, second born bàbá ọkọ mi, ọmọ ẹ̀ méjì ló kú ní oṣù kan àbọ̀ síra wọn tó wó la bí mú balẹ̀. Ẹ ṣe ní aláàjì. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí bẹ́ẹ̀ ni sà, tí mo bá parọ́, mo fi tó máa pè máa tí Ọlọ́run mi nù sàárè, mo fi búra. Aláàjì, ọmọ ìjọ mẹ́jọ ní mi, mọ̀dúnátà bọ́ lórí orúkọ mi, ọmọ Ìjẹ̀bú ìṣíwọ̀ ni mímì ìṣọmọ ìlú wọn. Ṣẹ́kọ̀ọ́ tí mo ṣe, aláàjì, ìrìn àjò yẹn ń lọ bẹ́ẹ̀, ìrìn àjò yẹn ń lọ bẹ́ẹ̀, gbogbo ẹbí wá sá. Ìgbà táwọn ọmọ yẹn kú, àwọn ìyàwó ẹ̀ mọ̀ sí nǹkan tí mò ń sọ yìí, àfi táwọn máa parọ́ lórí afẹ́fẹ́ ló kù. Aláàjì, táwọn máa parọ́, wọ́n mọ̀ sí. Ní ìgbà tí mò ń sọ yìí, àkọ́bí Owólabí wà ní 11 years, nígbà tí second born tó lóun Yẹmí tó sanra tó rojọ́ tó wà ní 9 years nígbà tí mi sọ yìí sà. Òkè ìyẹn lọ bẹ́ẹ̀, ó lé gbogbo family sá. Ṣe rí torí yàrá bàbá ọkọ wa, yàrá kan ṣoṣo. Nígbà tí àwọn ọmọ méjèèjì yẹn kú, gbogbo ẹbí wá sá, ariwo lọ sà láàrin ìlú. Owólabí pa ọmọ ẹ̀gbọ́n ẹ̀ méjì, ó ṣe ó mọ̀. Àbúrò ẹ̀ wá sọ fún àwọn èèyàn pọ̀lọpọ̀ pé kì í ṣọwọ́ ẹ̀gbọ́n òun. Ìyẹn lọ bọ̀ tó bẹ́ẹ̀ gbọ́n ìjà lábẹ́lẹ̀. Ìyẹn dúró. Nígbà tí wọ́n bí ọkọ mi àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ní wọ́n lọ tẹ ifá fún wọn ní Ìṣàrà. Wọ́n ní kó má jọ rán wọn níṣẹ́ papọ̀ pé torí òṣìkà ẹ̀gbọ́n máa pa àbúrò. Odù ifá tán dá fún wọn ní gbódù nìyẹn. Wọ́n ní kó má jọ rán wọn níṣẹ́ papọ̀, tí gbogbo àwọn ìyàwó ẹ̀ tó dúró yìí náà tí wọ́n mọ̀ sí pé lóòótọ́ nìkan ẹ̀ làwọn ìyọkọ wa ń sọ ọ̀rọ̀ yẹn wá kàlù. Ìgbà tó yá, bàbá wọn kú, iṣẹ́ dì sí ọwọ́ wọn. Gbogbo nǹkan tí bàbá fi ń ṣe ifá, odù tó fi máa ń tẹ ifá fáwọn èèyàn, Owólabí ẹ̀gbọ́n ọkọ mi ló gbé. Wọ́n máa ń pe kinní kan ní oṣù, ó máa ń wà ní gbódò àwọn babaláwo. Owólabí ẹ̀gbọ́n ọkọ mi ló mú. Ṣe lọ́kọ mi lọ ṣe odù ìmíì tó fi ń dá customer lóhùn? Ńṣe lọ́kọ mi lọ ṣe oṣù ìmíì tó fi ń dá àwọn customer lóhùn. Ìyẹn dúró bẹ́ẹ̀, kò bá ẹ̀gbọ́n ẹ̀ kàńtà. Gbogbo property bàbá, ńṣe lówó la bí ẹ̀gbọ́n ọkọ mi, ńṣe ló lé gbogbo family dànù. Tí mo bá parọ́ mọ́ Owólabí, òkú ọ̀run kò jẹ mí níyà. Mo fi jẹ́ tó máa kù mí kú sáré mi nínú sáré, mo fi ń búra. Ìyẹn ẹ̀gbọ́n ọkọ mi Owólabí ló lé gbogbo family dànù. Nǹkan yẹn ń fàjà láàrin wọn àtàbúrò ẹ̀. Ṣe é pé àwọn ọmọ ẹ̀ náà fi kún ọ̀rọ̀ sọ wọn lọ́kọ mi bàbá bá wọn ṣọ̀tá dọjọ́ ikú. Gbogbo ìwà ìkà tí bàbá wọn fù nínú ẹbí ló ń fa ìjà yẹn. Ìyẹn tún wá dúró bẹ́ẹ̀. Come to their mother issue. Wọ́n ní pọ́kọ, wọ́n ní ọkọ mi bá ẹ̀gbọ́n ìjà níjọ́ tí ìyá wọn kú, this and that. Òótọ́ nìkan yẹn ṣẹlẹ̀, alájì, torí pé Owólabí bàbá wọn yìí tí màmá yẹn fi jẹ́ ìpè Ọlọ́run, Owólabí ò ní ₦1 owó oúnjẹ lọ́wọ́ yẹ táwọn ìyàwó ẹ̀ mọ̀ sí i. Tí mo bá parọ́, mo fi jọ́ tó kú máa pè má ti ṣẹ̀dá mi nínú sàárè, mo fi búra. Ṣé à ń gbọ́ mi sà? Màmá yẹn, èmi tí mo jókòó yìí náà, mo pẹ̀lẹ́ tó tọ́jú màmá yẹn. Màmá yẹn máa sick, ọkọ mi máa rán mi sí Owólabí ẹ̀gbọ́n ẹ̀ gbà yìí ẹ̀ á ní láyéláyé mi kì í máa jẹ ṣẹ̀rú ẹ̀ fóun, kò sí nǹkan tó kan òun ò ní tọ́jú ẹ̀. Tí ìyáálé wọn mọ̀ sí, táwọn ìyàwó ẹ̀ mọ̀ sí ń pọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọkọ mi ló tọ́jú ìyá wọn from day one, sir. Okay, from day one di ọjọ́ ikú. Bẹ́ẹ̀ ni bàbá wọn ò ní ₦1 nínú treatment bí hospital finance na everything. Bàbá wọn ò ní finance, bàbá wọn ò ní anything nínú ẹ̀. Bàbá ìyàwó kú tán ní September 18, 2022. Àbúrò ẹ̀ dẹ́ pé njọ́ yẹn, ọkọ mi gan wà lórí bed, wọn ò ń gba drip.
Ó dẹ̀ nìkan bá wọn pè pé màmá ti dákẹ́. Ọ̀dọ̀ ọkọ mi ni màmá kú sí. Wọ́n dẹ̀ pé ó dẹ̀ máa dá wọn ní kó gbòkú wá sílé bàbá yín, ń pé àbíṣe àbúrò ẹ fẹ́ sin ìyá sílé. Àbúrò ẹ̀ dẹ̀ pa àwọn ọmọ iṣẹ́, wọ́n dẹ̀ gbókùú yẹn lọ sí ilé wọn, nílé bàbá wọn. Wọ́n dẹ̀ pé bàbá wọn lórí fóònù pé wọ́n ti gbé màmá wá sí ilé bàbá o. Ó lóun ti wà ní site òun. Ó dọ̀la kílẹ̀ tó mọ́, wọ́n gbòkú yẹn sí passage. Àwọn ọmọọṣẹ́ ọkọ mi padà sílé. Ǹgbà tílẹ̀ mọ́, ọkọ mi nìkan lọ gbòkú yẹn sí mọ́ṣúárì pé òun fẹ́ fún ìyá òun ní befitting burial, pé òun fẹ́ sìn ìyá òun bó ṣe ń sin àwọn Kìrìsìtẹ́nì ni, torí ìyá òun òbí ju méjì ló dẹ̀ ṣiṣẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ láti lọ gbé òkú yẹn kúrò mọ́ṣúárì that very day, that same day on the 19. Òkú yẹn ò lo 2 hours nínú mọ́ṣúárì, kò inform ọkọ mi, ó dẹ̀ lọ gbókú yẹn. Nǹkan tó fa ìjà tí ọmọ ẹ̀ sọ pé ọkọ mi fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́sẹ̀ ní Òṣùgbó, tọkọ mi fi bínú wa rọ́ọ̀fù dẹnu náà ilé bàbá ẹ̀, kó make attempt láti kọ́ anybody lẹ́sẹ̀. Ó ní kó bá òun gbé corpse ìyá òun sínú mọ́tò. Gbogbo ẹbí wá dọ̀bálẹ̀, ẹni máa kúnlẹ̀ kúnlẹ̀, wọ́n wá ń bẹ̀, ó lóun ò ní gbẹ̀bẹ̀. So wọ́n ṣàtúnfa ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn di tọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní kọ́kọ́ mi jèbù rẹ̀ pé kó jẹ́ kán lọ sin màmá yẹn, gbàtẹ́ pé traditional religion ni màmá ń ṣe. Ọkọ mi ní pé even at all, kíyàwó jẹ́ traditional religion, òun ti dá ìjọ traditional sílẹ̀, ìjọ òun ló máa gbé ìyá òun tó ṣùgbọ́n bá tiẹ̀ máa ṣeré ń bẹ̀. Ẹ̀gbọ́n ò ṣáà gbà. Now ọkọ mi wá ń bínú pé ẹ̀gbọ́n òun tí ò fún ìyá òun ní ₦1 owó oúnjẹ, ẹ̀gbọ́n òun de màálù ńlá mọ́lẹ̀ 400,000, ó máa pa fún gbogbo ayé. Ó wá bínú kúrò ńbẹ̀. Wọ́n ń pa aláàjì kan ní Aláàjì Ashiru nípara rẹ̀ mọ́ ńbẹ̀. Máa yẹn náà relate máwọn family ọkọ máwọn ọkọ mi. Máa yẹn ló wá pé ọkọ mi ń jọ́ kejì tán máa sin màmá, pé kọ́kọ́ mi máa bọ̀, ń pé kó má rò nǹkan tó ṣẹlẹ̀, kó máa bọ̀. Ọmọkùnrin yẹn wá gbà yẹn, ọkọ mi ó gbà láti lọ síbẹ̀. Ìgbà tó máa débẹ̀, aṣọ tí bàbá àwọn Owólabí tó fi tẹ́ ìyá wọn, odidi ìyá olóyè méjì ńlá láàrin ìlú, àkísà ni aláàjì. Tí mo bá parọ́, mo fi jẹ́ tó máa kó máa ti ṣẹ̀dá mi nù sáré, mo fi búra. Lọ́kọ mi wá yọ ọlọ́ọ̀kan ló ní ẹ wo aṣọ tí ẹ̀gbọ́n òun fi tẹ́ ìyá òun, òun gbàkejì ọba ìlú, ẹ wo aṣọ tẹ́gbọ́n òun gbé sí ìyá òun lọ́rùn, pósí tó máa fi sí ìyá òun dà. Ọkọ mi ṣàwá ní kán ìyàwó òun kan nínú àwọn orogún mi kí wọ́n lọ sínú wardrobe òun, aṣọ ńlá kan wà ń bẹ̀, wọ́n lọ bá òun gbé wá, pure white, aṣọ tó ń fi máa ń sin òkú àwọn olóyè ńlá. Òun náà ṣẹ̀wá lọ gbé wá, tí gbogbo àwọn èèyàn tó wà bẹ̀ ṣáà da kámẹ́rà bo aṣọ yẹn, ń pé boná fi eléyìí sí tẹ́lẹ̀ tó fàkísà tẹ̀yà wọn. Ìyẹn lọ, wọ́n sin òkú yẹn jẹ. Ọkọ mi dẹ̀ kúrò ń bẹ̀. Ìgbà tó àdìpá máa ṣe final burial, àwa ti gbàṣọ pa máa ṣe final burial. Bàbá wọn náà wá sọ pé òun ti gbé aṣọ, òun fẹ́ ṣe ọdún Ifá. That is 2 years ago. Tó ti yé yàlájì, ọdún Ifá tó fẹ́ ṣe yẹn, àwa ti gbàṣọ pa fẹ́ ṣe final burial màmá ní December 3rd. Ókè, ó lóun máa ṣọdún Ifá. The next thing, ó gbọ́ pé àbúrò náà ti ń ta aṣọ. Ó wá ní pé kó jẹ́ kẹjọ ṣe òkú yẹn papọ̀. Ìyẹn dẹ̀ ní kò sí wàhálà, tó bá ti ready, òun ti fẹ́ sìn ìyá òun tán nìyẹn. Ẹ̀gbọ́n ọkọ mi dẹ̀ ń gbé aṣọ fún àwọn ará ìlú pé tí wọ́n bá ti bá òun lò wá sọ́dún Ifá, wọ́n tún bá òun lò wá síbi final burial òkú ìyá òun. All of the sudden, níṣẹ́ lọ ẹ̀gbọ́n ọkọ mi ti lọ bá àkọ́bí bàbá ọkọ wa. Màmá yẹn náà over 80 years. Ó ń láti lọ bá màmá yẹn pé òun ti ẹ̀rọ kinní kan, òun fẹ́ mọ̀kú bàbá òun mọ́ tòkú ìyá òun yìí nígbà tó kù ti kú oṣù kan àbọ̀. Ni màmá wa sọ pé, ah ah, ó lè fòkú bàbá òun dá oṣù kan wá bá òun, ń pé ṣé wọ́n lè fẹ́ ra màálù fóun ni? And again, Alhaji sir, ẹ rántí 25 stories building tó collapse ní Lagos Island ní 3 years ago?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà. Ọmọ màmá yẹn, ọmọ àkọ́bí bàbá ọkọ mi, Muideen, breadwinner ìdílé màmá yẹn, ó wà nílé yẹn. Òun ni ló ń ṣa, òun ló lọ ṣe quotation aluminium ilé yẹn, ó parẹ́ mọ́nu ilé yẹn. Òun ló fẹ́ ra màálù tó kú fún bàbá fún yẹ. Màmá yẹn wá sọ pé ọmọ òun kú, kò tí ì pé ọdún kan, ṣé kóun wá kó aṣọ òkè sọ́rùn kóun máa jó? Ọ̀rọ̀ yẹn wá dìjà láàrin gbogbo ẹbí. Àwọn ẹbí bàbá wọn yẹn, wọ́n dẹ̀ lọ sí ilé ọba, wọ́n lọ report ilé ọba pé kán lọ ṣe tòkú ìyá wọn, òun ò tí ì sin bàbá òun, torí bàtàn fẹ́ sin bàbá wọn mọ́ gbogbo ọmọ Ọ̀pádípẹ̀ ní ya 2017, ní 7 years ago, bàbá wọn ló rọ̀fù bẹ̀wò làbí. Ó lóun ti ṣe tòkú, ó lóun fẹ́ ṣe ìṣílé, òun dẹ̀ máa ṣe ọdún fa, òun dẹ̀ fẹ́ ṣe òwúyè alágẹmọ tó lọ jẹ. Ó wá fi ijọ́ tó máa ṣe gbogbo nǹkan yẹn sí date tí àwọn ẹbí fẹ́ ṣe final burial party ní 11/11/2017. Ṣáà ń gbọ́ mi, bàbá mi? Ok.
Gbọ́ yín dáadáa.
Ọkọ mi wá ń bá wípé, ẹ̀gbọ́n, báwo lẹ ṣe ń ṣe báyìí? Nínú àwọn ọmọ tí Ọ̀pádípẹ̀ bí, bàbá wa nìkan sì láti sìn, ẹ̀yin kẹlẹ̀ jẹ́ ká ti sin bàbá wa, tẹ́ ń dá wà lálẹ́, tẹ́ ń dá wà lálẹ́. Ó lóun ti ṣètò kú lóun sọ. Ọkọ mi support ẹ̀. Ọkọ mi ò tó lè báwọn ẹbí ṣètò kú yẹn. Ibi ẹ̀gbọ́n ẹ̀ ti ń ṣe party lọkọ mi wá, ibẹ̀ ni gbogbo wa wà. Okay, coming to this Level tán sọ pé wọ́n máa sin, wọ́n máa ṣe ètò òkú ìyá wọn yìí, ó wá sí wá lọ́n fi òkú bàbá yín, olóyè ńlá kẹ́ni bàbá wọn, wọ́n wá lọ fi ń dá oṣù kan fún gbogbo ẹbí. Àwọn ẹbí wa ní pé láyé pé kò lè fi òkú dá oṣù kan fún àwọn, kì í ṣòun ló máa ra màálù fáwọn. Ọ̀rọ̀ yẹn dìjà débi pé èmi àti ọkọ mi àtàwọn ìyàwó mi tọkọ mi fẹ́ lé mi nìkan la ṣètò òkú ìyá ọkọ mi ní last year February 4 tá a ṣe party. Bàbá wọn ò jẹ́ kí gbogbo ẹbí kí wọ́n súnmọ́ ọkọ mi láti sọ pé wọ́n fẹ́ support ṣètò òkú ìyá wọn tí àwọn ìyàwó náà mọ̀ sí. Aláàjì yẹn mà dúró bẹ́ẹ̀. Ọkọ mi táwọn ọmọ yìí sọ wípé ọkọ mi bá bàbá wọn jà dọjọ́ ọkú. Ǹjẹ́ gbà pé gbogbo àwọn ọmọ yìí pátápátá lọkọ mi ti ra ilẹ̀ one one plot fún from his pocket? This is 6 years ago, 2018. Ọmọ 13 lówó la bíbí sà, 13 lọkọ mi ra ilẹ̀ fún, àtọmọ ọkọ àtọmọ àlè. Ṣóyè yín sà? 13 lọkọ mi ra ilẹ̀ fún.
Ṣé àwọn ọmọdé mọ̀ pé ọkọ yín ralẹ̀ fáwọn?
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe ń pín ilẹ̀ fún wọn lójú bàbá wọn náà ṣe ń gbé ìwé lẹ̀ lóníkálukú lọ́wọ́ sà. Ní 2018 sà, àwọn 13 lọkọ mi ra ilẹ̀ fún. Gbàtọ́kọ mi wá sọ̀rọ̀ yẹn fún mi, ó ní nǹkan tóun ṣe bẹ́ẹ̀ ni pé òun ò fẹ́ kàn fojú sí property àwọn ọmọ òun lọ́jọ́ iwájú. Mo ní that's nice, ok, ìyẹn lọ. Ṣé wá rí ọmọ yẹn tún sọ gbólóhùn kan, ó náà sọ pé kí bàbá àwọn kà, tí bàbá àwọn ò bá kà, ó máa kú. Lóòótọ́ lọ̀rọ̀ yẹn wáyà lájì. Èèyàn mẹ́jọ ni bàbá wọn panu ẹbí. Mo fi tó máa kù mí kú sáré, mo fi búra.
Èèyàn mẹ́jọ?
Bẹ́ẹ̀ ni sà, lówó la bí waste inú ẹbí. Mo lè kà á, máa dárúkọ wọn tí máa sọ ọ̀làjì. Èyí tí ó bá kù tí mo tí ì bá rántí ìyálé àsọ ṣẹ́kọ̀ọ́ tí mo sọ yé ara nǹkan tọkọ mi fi ń bá ẹ̀gbọ́n ẹ̀jà tẹ́rí ìyálé tó ọkọ fẹ́ gbàrà tó ti yé yín. Bàbá wọn lọ kàn án pa káàkiri, kò jẹ́ kó rọmọ bí díẹ̀ ní tó fi kú. The woman now, she's above 50 years. Táwọn ìyàwó ẹ̀ mọ̀ sí pọ́kàn wọn lóye iṣẹ́ yẹn. Gbà tó obìnrin yẹn bá ti lọ, á lọ máa ṣiṣẹ́ burúkú, á lọ máa ṣiṣẹ́ burúkú. Wọ́n ń pe máa nǹkan wà nílùú yẹn, mi ní dárúkọ. Ìyàwó yẹn náà lọ, ẹ̀gbọ́n kọ mi láti lọ bá máa yẹn pé nǹkan tóun ṣe fún first wife tí kò fi bímọ lé ẹ̀ kó ṣe fún ìyàwó yẹn. Ok, ó wá bẹ̀rẹ̀ sí nípa tó bá ti ń dóyàwó family wàá mẹ́sàn pé pa ọkọ wọn. Táwọn ìyàwó ẹ̀ mọ̀ sí o, àfi táwọn máa parọ́ lórí afẹ́fẹ́, táwọn ọmọ ẹ̀ náà mọ̀ sí, àfi táwọn máa deny lórí afẹ́fẹ́ tó rọ́pọ̀ bàbá wọn lépẹ̀, bàbá wọn Chelsea, táwọn bàbá wọn káàkiri ayé tí gbogbo wọn mọ̀, àfi táwọn máa deny. Now, bàbá wọn, ọmọkùnrin kan á wà náà tí bàbá wọn pa, à ń pè ní show. Ǹjẹ́ believe pé pàtí bàbá wọn waste show ní 2018 tọmọkùnrin yẹn kú, owó lábẹ́ láti lọ́ọ́ máa wẹ̀ sórí bẹ́ẹ̀rì show. Ṣé a rí ibi tó bẹ́ẹ̀ tí ń wẹ̀ sórí bẹ́ẹ̀rì show yẹn? Iwájú church obìnrin kan ni. I believe pé Owólabí pa woman yẹn torí pé woman yẹn máa ń ka tó bá ti ń wẹ̀ sórí bẹ́ẹ̀rì ọmọ yẹn. Mo fi ijọ́ tó máa kù mí kú sàárè, mo fi búra, aláàjì, tí n bá parọ́. Mo ti bọ́ bàtà sílẹ̀ lẹ́sẹ̀ mi, aláàjì, mo kẹ́sẹ̀ sórí rug lásán, ilẹ̀ tí gbogbo àmà gbẹ̀yìn síre. Tó ti yẹ yín sà? Bàbá àwọn ọmọ yẹn, wọ́n ń pe máa yẹn ní aunty tó jẹ́ àbúrò ìyá ọmọ yẹn. Ǹjẹ́ gbà pé Owólabí ló pa máa yẹn torí pé ó ń dóyàwó ẹ̀, táwọn ìyàwó ẹ̀ mọ̀ sí? Tó ti yẹ yín sà? Ó ṣẹlẹ̀ ẹ̀gbọ́n kan máa ṣẹ́rí kòtò ńlá kan wà ní àárín méjì lówó labí sí ilé aunty yẹn. Ńṣe lówó labí lọ ṣe àkàbà tó gùn tó gbé cross kòtò yẹn. Ibẹ̀ ló máa ń gbà lọ́dún ìyàwó máa yẹn mọ́lé lálálẹ́. Máa yẹn tún máa fẹjọ́ sùn pé Owólabí ǹjọba mi sọ fún ìyá Daniel jọ̀wọ́ lórun máa kàn mí, láì mọ̀ pé kó tó gẹ̀tì pé Owólabí ló ń dóyàwó òun. Nọ́mbà ti mú ìgò náà ń lọ tó fi ń pògì fún máa yẹn. Àwọn family máa yẹn nídìílé ìyá wọn á tún máa pariwo, wọn á tún máa sọ̀rọ̀ pé ó ń fi ọtí fún àbúrò àwọn ní oògùn lò. Wọ́n kàtí ní kí máa yẹn máa mọ̀ tí mọ̀ kò gbọ́ ohun tìgbà tí máa yẹn kú ní March 31st, 2015. Tá a sì máa yẹn, àbúrò ẹ̀ wá ba ìjà yẹn ní agbára gan. Òun làwọn ọmọ ẹ̀ fi kún ọ̀rọ̀ sọ pé ó fẹ́ fi mọ́tò pa bàbá àwọn. Ṣe làbúrò ẹ̀ bá pò gan pé ìgbà tó pa wọ́n ti tó sìn dé sàárè, ó wá ń jó lójú agbo, ó wá ń dagbádá, inú ẹ̀ wá ń dùn. Ìjà yẹn tough gan láàrin wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Coming to this his own burial, ńgbà tó ń sọ pé ó sick, àtìgbà tí tòkú ìyá wọn ti ṣẹlẹ̀ lòun àtàbúrò ẹ̀ ò ti kíra mọ́, despite gbogbo oore tàbúrò ẹ̀ ṣe fún ní ayé. Ọkọ mi ò bójú wẹ̀yìn ń pòun ṣoore fún. Àìmọye customer àbúrò ẹ̀ tó ń gbà ìyẹn pẹ̀lú nǹkan tó ń dìjà wọn. Ìgbà mi ọ̀rọ̀ owó, ó lè fowó cheat àbúrò ẹ̀ yẹn náà ń dìjà wọn láìmọye tẹ̀mí mọ̀ sí, táwọn ìyàwó ẹ̀ ó lè máa hàn sáwọn yẹn tẹ̀mí mọ̀ now.
Àwọn owó wo ní pa wọ́n pọ̀?
Owó ifá, pé wọ́n fẹ́ tẹ ifá. Tọkọ mi bá gba ifá, for example, bí yóò gba 500,000, tó ti yẹ yín sà, wọ́n máa jọ pín owó yẹn sí 50-50. Owó táwọn èèyàn bá wá ná nígbà tó bá ń ṣàríyá, àwọn tó bá tún jọ wá síbẹ̀, Wọ́n máa jọ pín owó yẹn, but tóun bá gba tiẹ̀, á purọ́ fàbúrò ẹ̀ pé 50 ni onífàsàn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣírí máa tú. Òun ni ìyá wọn ṣe máa ń kó wọn lọ sí family house ìyá wọn. Gbogbo àwọn bàbá yẹn ti kú tán, àmàwí ẹ̀ wọ́n ṣe máa ń parí ìjà fún wọn time without number. Gbà tó yá náà, wá dájọ́ fún wọn pé tí wọ́n bá ti gba ifá, any amount kò lè gbà, má pín inú ẹ̀ fún, but owó tó bá wọlé, tẹ́ bá ti ń ná, tó bá ti ń ná owó yẹn, òun ni kẹjọ pín. So ìyẹn dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá, nípa burial.
So ìyẹn dúró bẹ́ẹ̀.
Nípa burial Owólabí.
Bẹ́ẹ̀ ni, nípa burial Owólabí sà. Ìgbà tó wá di pé wọ́n ló sick yẹn, tí wọ́n gbé tán, sọ pé ọkàn nìkan lọ pa àwọn ọmọ ẹ̀, ìyàwó ẹ̀ Fàlí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, òun ló bí ọmọbìnrin tó sanra tó rojọ́ ní 2 weeks ago, Aláàjì, tó yẹ yín sà. Bẹ́ẹ̀ ni, òun ló pè mí tó ní ọkọ àwọn máa sick, this and this. Ó tó yan nìyẹn. Ó ní ṣùgbọ́n olókọ̀ òun wá sọ fóun láàárọ̀ ọjọ́ yẹn pé ǹjẹ́ àbúrò òun mọ̀ pé òun sick báyìí, torí ẹrù òun pọ̀ ń tà. Mo náà ti worst tó level ló worst o. Ó ní ṣùgbọ́n òun ò yapa méjì, òun lọ pé ọmọ òun first born àti second born ìyẹn wálé pẹ̀lú Yẹmí pé kí wọ́n lọ pé àbúrò bàbá wọn. Ó ní ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́kọ mi ti dé. Ìgbà táwọn dẹ̀ máa rojọ́ bí 2 weeks ago, wọ́n níjọ́ kejì lọ́kọ mi tó dé. Immediately lọ́kọ mi ti pe àwọn ọmọ ọ̀ǹtí tí bàbá wọn pa ní 2015 ń pe bóyè ẹ̀rìn kẹ́ bá mi, wọ́n lẹ́ ara ẹ̀gbọ́n òyà. Wọ́n ṣe débẹ̀ nìyẹn. Ìgbà tán débẹ̀, ṣẹ́rí tiles ló fi ṣe gbogbo ẹnu inú ẹ̀ dénú ilé, dénú pálọ̀. Ọkọ mi wo tiles yẹn báyìí, ò wá wọlé. Ló wá ní pé kán sọ fún ọkọ mi pé tí ò bá wọlé, kó wá kọ́kọ́ wá bá àwọn nínú ilé. Wọ́n ní kó padà, kó máa lọ, kó fi òun lẹ̀. Làwọn boys yẹn bá lọ bọ́kọ mi pọ̀, ẹ̀gbọ́n, wọ́n ní kẹ́ wọlé. Ọkọ mi dẹ̀ ṣàgbára wọlé pé òun ò fẹ́ kí tiles yẹn kó gbé òun ṣubú. Ìgbà tó wọnú ilé lọ bá ẹ̀gbọ́n ẹ̀, ìyáálé ẹ̀ wà ń bẹ, gbọ́n ìyàwó ẹ̀ wà ń bẹ. Fàálì ìyàwó ẹ̀ ló kọ́kọ́ ń sọ fún mi because she's my close friend. Wọ́n ní ṣe ni ẹ̀gbà.
So bí ọkọ ẹ̀yin méjèèjì ṣe jẹ́ ọ̀tá tó, ẹ̀yin méjèèjì kì í ṣọ̀rẹ́.
Bẹ́ẹ̀. Èmi àtàwọn ìyàwó ẹ̀ ọ̀rẹ́ ni wá 24 agaga fàlí láàrin wọn. Tó ti yé yín sà? So bí wọ́n ṣe bọ́kọ mi ṣe wọlé lọ bá ẹ̀gbọ́n ẹ̀, ó ní káwọn ìyàwó kan excuse òun, wọ́n excuse ẹ̀. Ìyálé dúró sẹ́nu ọ̀nà, wọ́n pa ilẹ̀kùn dé díẹ̀. Ńṣe lẹ̀gbọ́n yẹn fi agídí dọ̀bálẹ̀ lórí bed, tó ní, "Déyẹmí, mo ti ṣẹ̀, dáríjì mi." Nìyẹn ní, ẹ̀gbọ́n, tẹ́ bá tẹ̀sí máa sọ́pà ń jà bá jà, ǹjọ́ wo lẹ rù báyìí tẹ́ ẹ̀ ránṣẹ́ sóhun? Ó yá, hospital yá lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò ní ṣèjọ́ kejì o. Wọ́n dẹ̀ gbé bàbá wọn di hospital. Wọ́n dó suit, wọ́n ní kò sí bed, wọ́n wá dá padà sí Ruvina. So from that Ruvina nípẹ̀rù, wọ́n ná treat ọkọ mi, sanwó dìrọ̀lẹ́ tán fi discharge. Ọkọ mi wà ní mọ́tò títí kò lọ. Ìjọ́ kejì, wọ́n á ní pé kó lọ gba, wọ́n ní kó lọ ya x-ray. Ó lóun ti ya x-ray ní FMC ní Abẹ́òkúta. Wọ́n wá ní kó lọ gba result wá. Ó wá lọ níjọ́ Monday. Ìjọ́ Monday tó lọ yẹn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà eléyìí, Yẹmi tó sanra tó ń ro jọ́njọ́ yẹn sà, ọkọ mi pé nọ́mbà ẹ̀ láti ìdájí, kò pick call. Ìgbà tọkọ mi wá dé padà ní ìjọ Tuesday láàárọ̀, Monday náà ti gbé bàbá wọn lọ. Àtàlẹ́ Monday náà ti ń pe Yẹmi tí ò gbé call pé bọ́ná gbẹ̀gbọ́n gbà lábẹ́òkúta, òun ò rí kó mú result bọ̀ sí Ruvina. Gbàtílẹ̀ mọ́ Tuesday tán, àwọn yẹn wá waste epo lọ sábẹ́òkúta, wọ́n tún waste epo bọ̀, wọn ò mọ ibi tán gbé bàbá tán gbé ẹ̀gbọ́n òun wọ̀. Ìyẹn wá bá gbogbo wa ń lé ẹ̀gbọ́n ẹ̀. Gbà tí yẹn dé sílé ẹ̀gbọ́n tó bá gbogbo wa, ìyẹn bá ní, "Àyẹ̀mí, mo ti ń pè ẹ́ láti ìdájí kí lè mọ ibi tí ẹgbẹ́ ẹ̀gbọ́n mi sí, ò pick call, kò dáhùn." Customer bàbá wọn kan wà lórí dúró, wọ́n pe máa yẹn ní tọ́ọ̀mà. Máa yẹn ló lọ jọba ní area bí ọ̀nà màgbòrò ọ̀sán wí ẹ̀ṣà. Máa yẹn náà dé, wọ́n wá ní pé kọ́ máa gbé lọ sí lùtúndì àràbà. Ọkọ mi ló ti ya. Bàbá kan wọ́n ń pè ní Bàbá Dòdò, Bàbá Fẹsọ̀ ní ìpara rẹ̀ mọ́ wá ń bẹ̀. Bàbá Dòdò náà máa sábà ń pè, ẹ̀gbọ́n Adex tó fi chair rent. Bàbá Dòdò ló wá sọ fún wọn pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ hospital, pé kán òun mọ ibì kan ní Ṣàgámù, kán jẹ́ káwọn lọ síbẹ̀, ń pé táwọn bá débẹ̀, ó máa ní solution. Ọkọ mi bá ló ti yá. Gbogbo àwọn ọmọ ẹ̀ wá kúnnu mọ́tò ẹ̀. Then àwọn ìyàwó mẹ́rin ló tẹ̀lé lọ, àwọn ọmọ ẹ̀ náà bíi márùn náà tẹ̀lé, àti tallman àtọkọ mi. Inú mọ́tò tọkọ mi jókòó sí níyàálé ẹ̀, first wife ẹ̀, jókòó sí. Ó di Ṣàgámù. Ìgbà tán lọ, tán máa dọ̀hùn, wọn náà ṣe wọ́n ní bàbá yẹn wá sọ pé, "Ah, ọkùnrin ilẹ̀ gbé wá, ó máa kú," pé toró ti wá sọ́dọ̀ òun nínú July, ó wá yẹsẹ́ wò aláìlẹ̀ lánàá pé bàbá yẹn, wọ́n pe bàbá yẹn ní olówó Sáàbò ní Ṣàgámù, ní Sáàbò Ṣàgámù náà, pé ó máa kú, pé ó ti wá sọ́dọ̀ òun lóṣù keje, wá yẹsẹ́ wò, pé ẹ 11 lòun dá òbí ẹ̀ sí sẹ́ẹ̀mẹ́wàá. Ó ní ìgbà tó júwà rẹ̀ pé ìpadà ló ń ti wá, bàbá báyìí báyìí ló bí òun, ló bá ní àwọn ọmọ bàbá yẹn rí, bàbá dáadáa ni bàbá yẹn.
Ó lóun wá ṣàlejò ẹ̀. Ó ní chair yìí ló fi jókòó, ẹlẹ́dẹ̀ lòún fi ṣẹ́ lálejò pẹ̀lú 33 tútù méjì. Ó nígbà tóun wá bẹ̀ sí ní kí nǹkan tóun rí lójú ọpọ́n, tóun sọ fún pé arákùnrin, ó máa ti dálẹ̀ ẹbí mẹ́jọ, ẹ̀mí ẹbí mẹ́jọ ló máa ti tọwọ́ ẹ̀ bọ̀. Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, bàbá àti ìyá ẹ̀ wọ́n máa ti kọ̀yìn sí ẹ lọ́rùn. Lọ sílé, tó bá ti dé ilé, lọ pé gbogbo family jọ, kó jẹ́wọ́ nǹkan tó ṣe fún wọn, kí wọ́n ṣàdúrà fún ẹ. Tó bá ti wá ṣàdúrà fún ẹ tán, kó wá lọ pa àgbò, kó fi ṣe sàárà fún bàbá ẹ, kó wá kí gbogbo wá pé gbogbo ẹbí síbẹ̀ kí wọ́n fi ṣe sàárà. Ẹlẹ́ẹ̀kejì, òun rí i pé méjì ní lọ́wọ́ ìyá yín, kí ló dé tó ń lépa àbúrò ẹ̀ tó gbà kádàrà? Ojú gbogbo àwọn ọmọ ẹ̀ náà ṣe ń sọ. Tó bá kọ̀dẹ̀ máa deny lórí afẹ́fẹ́ náà, máa deny. Kò ń ṣe gbogbo èèyàn ló lè fi ọjọ́ sàárè búra. Bí mo ṣe ń sọ yìí, mo fi ọjọ́ tó máa kù mí kù ṣẹ̀dá mi ní sàárè, mo fi ń búra fún yàrá jẹ. Bàbá yẹn sọ̀rọ̀ gan pé torí náà kọ́ pé òun pa àwọn ọmọ ẹ̀ wá dá àwọn làwọn ọmọ ẹ̀ sẹ́pà ó pẹ ẹran. Wọn ní bàbá ní ẹbí mélòó ló wà ń bẹ̀? Gbogbo àwọn ẹbí tán gbé lọ ní àwọn ò gbọ́ sí, àwọn ò gbọ́ sí, àwọn ò gbọ́ sí. Ok, ẹ ẹ̀ gbọ́ sí, ó pẹ ẹran ọjà lásán tiẹ̀ ní o. Ok, bàbá yẹn wá mọ ọmọ tiwọn síwájú. Gbàtí bàbá yẹn sọ gbọ̀n nǹkan tóun ti sọ fún tẹ́lẹ̀, tó sọ tán pé náà ó lọ jẹ́wọ́ fún family tó ní kò jẹ́wọ́ fún òun, sọ pé tó o bá ti jẹ́wọ́, ó máa kú. Sódẹ̀ ti díẹ̀ òun nǹkan tóun sọ fún kò kàn pé ìyẹn kan obìnrin ló ń ṣe é, ń kó ti lu gbàdì lára obìnrin, ń pé obìnrin tó dẹ̀ ń ṣe kẹ̀rẹ̀, ó pẹ́ láwọn tó ń gbé káàkiri, ń pé obìnrin náà kó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni pé obìnrin yẹn gan pọ̀ wà lára wọn tí wọ́n gbé wá sí Ṣàgámù yẹn jọ yẹn, but bàbá yẹn ò point. Bẹ́ẹ̀ ni sà, bàbá yẹn ò point. So wọ́n ní pé kí bàbá ọkọ máa ní pé bàbá ẹsẹ̀ ṣe kọ́kọ́ bá mi treat ẹ̀ nà. Bàbá bá ní kò máa gba 2 million. Customer àwọn kan, aláàjì yẹn ló kọ́kọ́ kó 200,000 lẹ̀. So gbogbo àwọn ẹbí náà ṣe ní káwọn máa ṣarajọ, káwọn máa ṣarajọ. Bọ́n ṣe wọ́n ní bọ́n ṣe bu ìmọ̀ ayé lásìlá pé kán fi kọ́kọ́ wẹ̀ fún bó ṣe give up nìyẹn. Bàtà dẹ̀ gbókùú ẹ̀dẹ̀ sílé, ọkọ mi ò lọ.
Ibẹ̀ náà kú sí.
Bẹ́ẹ̀, ibẹ̀ ló kú sí, wọ́n sí síbẹ̀, ibẹ̀ ló kú sí aláàjì. Bó ṣe give up nìyẹn. Bẹ́ẹ̀ ni sàwọn á gbòkú ẹ̀bọ̀n lé. Babaláwo yẹn ò gbówó kankan lọ́wọ́ wọn mọ́ o. Bàtà á gbòkú ẹ̀ délé, ìyàwó ẹ̀ kan wọ́n ń pè ní ìyá Ifá, ìyẹn ti kọ̀ ọ́n sìn ní 6 years ago tí ìyẹn ti lọ ń gbé lóde nílùú ẹ̀ tó ti yé. Woman yẹn náà wá àjọṣe gbogbo nǹkan ta ní ṣe ń bẹ̀ ni. Ọkọ mi wá pé gbogbo family sí, wọ́n wá pé family meeting sí ìta. Ṣe rí fóònù tí bàbá wọn ń lò, handset tí bàbá wọn ń lò tó fi ń receive alert, ó ti yé alájì. Ńṣe ni Ifá ọmọ woman yẹn ṣe ló mú. Ìgbà tí Ifá mu, gbogbo family pé gbogbo nǹkan tó bá wà tó jẹ́ ti bàbá tó wà lọ́wọ́ ẹni, everybody kàn submit ẹ̀ kàn tó mọ what to do. Ọkọ mi wá sọ fún wọn pé kí gbogbo wọn àtàwọn ìyàwó, anybody tí owó ẹ̀gbọ́n òun bá wà lọ́wọ́ ẹ̀ àbí any property outside tán bá mọ̀, kí wọ́n sọ èyí tó ní kálukú wọn mọ̀ wọ́n sọ. Ṣé wá rí Ifá yẹn, ìyẹn ni ò kí ń kí ọkọ mi. Ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú nǹkan tó fàjà ẹ̀gbọ́n ọkọ mi àtọkọ mi tí wọ́n fi lè jọ ṣe tòkú ìyá wọn papọ̀. Tó yẹ yẹn aláàjì. Ok, Ifá yẹn ló mú fóònù ẹ̀gbọ́n ọkọ mi dání. Ọkọ mi wá ń dáhùn jọ yẹn pé Ifá tó bá fẹ́ pé tóun bá ti ń jókòó nípa tòkú ẹ̀gbọ́n òun, tó bá fẹ́ máa wà ń bẹ̀, má trespass, torí kì í ṣe ẹ̀gbọ́n mi ló bí ẹ o. Oyún oṣù 2 níyẹ̀ gbé wá fẹ́ gbọ́n mi tí gbogbo family mọ̀ sí, tí gbogbo ìpara mọ̀. So o ò lè wá máa da ilé mi rú. Ọkọ mi sọ bẹ́ẹ̀ fún publicly join. So wọ́n pe ọ̀bá kan ní Akilolú, ìyẹn ló lọ gba fóònù yẹn á lọ́wọ́ ẹ̀. Wọ́n wá mú sílẹ̀ fáwọn ẹbí, wọ́n wá continue meeting bó ṣe máa ṣe burial. Wọ́n wá ní kí gbogbo ìdígi kọ̀ọ̀kan wọ́n lọ dá 200,000. Wọ́n kó 40 40,000 lẹ̀ pé nǹkan tán lágbára ni, because àwọn ò fọkàn sí pé ó máa kú. Láwọn tí wọ́n rojọ́ pé ṣe lọkọ mi bá bàbá àwọn ṣọ̀tá dọjọ́ kú yìí ni mo ṣe ń tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn sá o. Nígbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀, àwọn aṣọ tí bàbá yẹn nílé, bàbá wọn ò jẹ́ oyè tó máa fi lo ṣàkì. Ṣàkì àwọn olóyè ńláńlá yẹn kì í ṣòye yẹn ni bàbá wọn jẹ. Ó yà agbo ilé mẹ́fà péré ló wà ń bẹ. Ilé àwọn bàbá bàbá ọkọ wa nílé yẹn wọ́n ń pè ní gúúsẹ̀nsì. Wọ́n ṣàṣẹ pé bí mọ́gàjì ilé kan ó tán, but ọkọ mi ló proof ṣàkì yẹn fún bàbá wọn lọ́wọ́ kábíyèsí àná tó wàjà before eléyìí tó wà ń bẹ̀ yìí, ń pé bàbá ẹ̀gbọ́n mi lẹ máa rán jáde tó máa represent yín láòsìn, ẹ fún ní ṣàkì. Lọ́ bá ṣe ní pòkè kó máa lo ṣàkì, lọ́ bá ṣe dá lóye ṣe fún ṣàkì fún oyè yẹn fún. Ọkọ mi wá ń bi wọ́n pé aṣọ òye wọlé gbóhùn nílé tó máa wọ̀ sùn bó ṣe ti dákẹ́ yìí. Wọ́n ní kò ní aṣọ òye kankan. Ṣé rí mọ́gàjì, ẹ wo fọ́tò yìí. Mò ń bọ̀ aláàjì, ẹ má bínú sáà. Ẹ wo fọ́tò yìí, bàbá wọn lélẹ̀. Fọ́tò bàbá wọn nìyẹn sà. Ẹ fi hàn wọ́n tí kì í bá ṣe àbá wọn ló wà nù ẹ̀.
Túndé
Ṣẹ́rẹ́ aṣọ tí bàbá wọn lò ń bẹ, ọkọ mi lónìí. Láwọn tó sọ pé bàbá ọkọ tèmi bàbá bá wọn ṣọ̀tá dọjọ́ kú. Mo fijọ́ tó máa kù mí kù ẹlẹ́dàá mi nu sáré, mo fi búra. Aṣọ tí bàbá wọn wọ̀ yẹn, 150,000 lọ́kọ mi ra ń Ìjẹ̀bú-Òde ní 2015. Bẹ́ẹ̀ ni aṣọ ṣàkí oyè ńlá ni. Máa nǹkan kú ní ìpara, wọ́n pè bàbá yẹn ní àwàlà. Aṣọ yìí lọ́kọ mi wọ̀ lọ síbẹ̀, ló ró mọ́ra lọ síbẹ̀. Gbà tó débẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ra aṣọ yẹn lára ẹ̀. Ló wá ní, "Ah, ọmọ ọba, ń bó ló ti ra aṣọ yìí?" Ó wá ní Ìjẹ̀bú-Òde lòun ti rà. Ẹ̀gbọ́n ẹ̀ wá wá aṣọ yẹn lọ. Gbà tó débẹ̀, bí ṣàkì ṣe pọ̀ ńbẹ̀ tó, kò rí design yìí. Ó wá padà wá bọ́kọ mi. Ah, ó lọ́mọ ọba, ó lóun dẹ̀ máa ṣọdún fá ní 2017 tó ń bọ̀ yìí, pé kó sì gba aṣọ yẹn fóun náà, kó jẹ́ kóun pé kóun fi ya fọ́tò, kóun fi ṣe kàlẹ́ndà jáde. Ẹ̀gbọ́n kan mi gba aṣọ yẹn lọ́wọ́ ọkọ mi ní June 23, 2017, 20 ẹ̀rọ wò ń bẹ̀, ṣé ti yé sà? Ó dẹ̀ fi ya fọ́tò ní June 25, ó wà ń bẹ̀. Ìgbà tó fi ya fọ́tò tán, ẹ̀búrò à ń bí pa ẹ̀gbọ́n ṣẹ́ẹ̀dẹ̀ tí ráṣọ yẹn ló lóun ríra o. Ó lóun tó kà lọ́rùn kẹrẹ́, òun ò lè kó lẹ̀ mọ́. Àbúrò ẹni kò sí wàhálà, pé báwọn náà ṣe ń ṣe òkú Bello ńlọrin, pé kó má wọrí. Kò ń ṣe pé ọkọ mi gba 150,000 padà lọ́wọ́ bàbá wọn tó fi kú o. Aṣọ yìí pẹ̀lú aṣọ tọkọ mi fi sin bàbá ẹ o, fi sin bàbá wọn o. Ìyẹn dúró bẹ̀. Ṣáárí ṣòkòtò kan tí wọ́n wọ̀ fún bàbá wọn, gẹ́gẹ́ nǹkan tó máa dress òkú Christian, wọ́n máa wọ ṣòkòtò, agbádá, everything fún un. Wọ́n ṣe wọ ṣòkòtò yẹn fún bàbá wọn. Ifá tọ́jọ́ máa lè yẹn tí eléyìí gbé wá, ṣẹ́kọ̀ tí mo sọ yẹ tẹ́lẹ̀ gbé wá, ó ti jí agbádá, ó ti jí bùbá, ó ti jí fìlà. Ìgbà tọkọ mi wá ń proof pé báwo ni wọ́n ṣe máa sin ẹ̀gbọ́n òun láì wẹ̀wù fún àwọn olóṣùgbò ló máa dì. Yẹmí yìí wá ń dá ọkọ mi lóhùn pé Ifá ló mú agbádá àti ẹ̀wù. Lọ́kọ mi bá ní pé kán pé Ifá fóun, tó bá fẹ́ dàbí ìbà ẹ̀rú báwọn lọ kó ẹ̀wù sílẹ̀ pẹ̀lú agbádá, ẹ̀gbọ́n òun ò lè wọ̀n wòrìwò. Òkú olóṣùgbò, wọ́n máa ń faṣọ dì wọ́n rẹpẹtẹ ni wọ́n di bàbá òun. Lóòótọ́, ẹ̀gbọ́n òun ò jẹ ní Òṣùgbò, òun tóun jẹ lóṣùgbò rẹ̀, òun ò kẹ́ni kó lóṣùgbò wá gbé òkú ẹ̀gbọ́n òun. Ìyálé wọn ló jókòó yìí. Ojú ìyálé wọn ṣe ń fẹjọ́ sun àwọn ẹbí ń pa àwọn olóṣùgbò, sọ pé àwọn làwọn máa gbé òkú Owólabí. Ọkọ mi insist pé wọn ò lè gbé, ń pé torí ẹ̀gbọ́n òun òṣòṣùgbò. Wọn á ní pé torí pé ó ti ń lo ṣàkì, ń pé gbọ́dọ̀ Òṣùgbò ló máa gbé. Ọkọ mi á ní pé awo nìkan lẹ̀gbọ́n òun ṣe, kò ṣòṣùgbò. Bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ bá ní jẹ́ káwo sin ẹ̀gbọ́n òun, ìjọ òun tóun dálẹ̀, wọ́n á gbòkú ẹ̀gbọ́n òun á sin. Ìyáálé wọn wá ń bẹ àwọn fámìlì ń pé kí wọ́n bá ọkọ mi sọ̀rọ̀ pé pátápátá àwọn olóṣùgbò abáyọ̀ tó wá fẹ́ gbà nǹkan, kó bì tẹ̀ dáhùn kí wọ́n lè sin, kó má bàa di wàhálà. Ó dẹ̀ gbà gbogbo nǹkan tí ẹ káwọn olóṣùgbò yẹn gbà. Ọkọ mi mọ bó ṣe bá bó ṣe ra gé nǹkan yẹn rebereberebe tí kò wọ̀ wọ́n lọ́rùn jù. Àárọ̀ ọjọ́ tán máa sin gangan níjọ́ Thursday, ọkọ mi wá lọ sí Ìjẹ̀bú Òde láàárọ̀ kùtù. Ó lọ ra aṣọ white, pure white, aṣọ ṣàkí oyè ńlá yìí ní 150,000. Bó ṣe lọ gbé bọ̀ láti Ìjẹ̀bú Òde nìyẹn, láì gbawó lọ́wọ́ family kankan. Láwọn tí wọ́n sọ pé ṣe lọ́kọ mi bá báwọn ṣọ̀tàdọ́jọ́ ọkú yìí o, láì gbowó lọ́wọ́ family kankan. Owó tí gbogbo ẹbí ṣe ó wà ńbẹ̀. Àwọn ọmọ ìdígí kọ̀ọ̀kan wọ́n ṣe 40 40,000. Ókè, wọ́n sin òkú yẹn. Ìgbà tó dẹ̀ di pé kán tó sin òkú yẹn, àwọn babaláwo wa wọ́n pè tutù ara wọn. Ó wá di lálẹ́ ìgbà táwọn olóṣùgbò lọ. Babaláwo ni bàbá yìí, dandan ni kí wọ́n dá ifá àdáwọ̀ odò. Ibi tí wọ́n ti gbé kọ́ṣẹ́ babaláwo ní Ìṣàrà, ọ̀gá wọn ti ṣàrà yẹn wá ẹfùwàpẹ́ ajígbọ́ ti fánà pé máa yẹn ní ṣàrà. Wọ́n gbọ́dọ̀ dá ifá àdáwọ̀ odò fún máa yẹn. Ńṣe ni rílí wà ní ọmọ bọ́sẹ̀ yìí, ọmọ ilé àmọ́ ọmọ ìyá ifá yìí, ńṣe ló da bẹ̀rù pẹ̀lú ifá. Ńṣe ni ifá yẹn gba ọ̀pá lọ́wọ́ ọkọ mi tí ò lẹ́sẹ̀, tó ló fìdí ọkọ mi kilẹ̀. Gbogbo wọn náà wà ń bẹ̀ o. Tọrọ dìjà tí ifá yẹn gbé, tí rílí wà ní gbé chíà tó là mọ́ ilé tó jókòó, tó là mọ́ fàlí lápá níjọ́ tí ẹ̀kan sí bàbá wọn lálẹ́ yẹn, lẹ́yìn bàtà àwọn olóṣùgbò ti lọ. Ọkọ mi dẹ̀ kúrò ńbẹ̀, àwọn boys ṣàrẹ̀ ọkọ mi kúrò ńbẹ̀. Ọkọ mi lọ bẹ̀ dàrú àtìlẹ̀ wa mọ́. Ọkọ mi wá lọ sí ilé ọba, ó wá lọ report wọn fún ọba. Ọba nìkan lọ pé gbogbo wọn wá. Gbàtílẹ̀ máa fi mọ́ yẹn, òkú yẹn ti lọ sí ilé ibi táwọn ọmọ ẹ̀ lọ sùn sí nígboro ńlẹ̀ bàbá ọkọ mi. Ó ti lọ da bẹ̀rù, tó bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn ládùúgbò, tán rò pé olè ló wá jà. Wọn tó mọ̀ pé òkú ló wá ń disturb àdúgbò. Gbàtílẹ̀ mọ́ la ẹ̀ṣẹ̀ ń gbọ́ ọgbọ́n kan tó ń ṣẹlẹ̀. Gbàtọ́ dẹ̀ di pé lẹ́ẹ̀mọ́, tọkọ mi dẹ̀ lọ fẹjọ́ wọn sùn nílé ọba. Ọba ní kan pé gbogbo wọn wá. Ibẹ̀ lọ́kọ mi ti gbé ń sọ fún ifá yẹn pé ifá òun tún sọ fún òun, tún repeat ẹ̀ fún ẹ, kì í ṣe ẹ̀gbọ́n mi ló bí ẹ o. Oyún oṣù 2 nìyá ẹ̀ gbé wá o fún ẹ̀gbọ́n mi o. Ọmọ àlè nìyẹn. Tóun bá ti ń jókòó láti ṣe meeting òkú ẹ̀gbọ́n òun, má jẹ́ kóun rí ẹ̀ ń bẹ̀ o. So ọba dẹ̀ sọ pé now, ẹ lọ tẹ̀lé àbúrò bàbá yín, àbúrò òkú lónìí òkú. Nǹkan tó bá sọ pé kẹ́ ṣe, ẹ lọ ṣe. Babaláwo ajígbọ́ ti fà yẹn, ó ti wà ń bẹ̀.
Wọ́n wá jọ move sílé bàbá wọn. Ìgbà tán máa débẹ̀, wọ́n ti gbóòkú sínú kòtò, wọ́n ti gbá yẹ̀pẹ̀ bò. Òkú tán ti da ifá àdáwọ́dò fún, wọ́n ti gbá yẹ̀pẹ̀ bò. Ìgbà tán dẹ̀ gbá yẹ̀pẹ̀ bò, ẹ̀kọ́ mi bá ní pé ẹ wọ́ iyẹ̀pẹ̀ yẹn, ẹ kó yẹ̀pẹ̀ yẹn kúrò. Wọn ò tún òkú wú o. Táwọn ọmọ ìwà parọ́ pọ́n tó kú, wọn ò tó kú wú sá o. Iyẹ̀pẹ̀ náà gbọ́n kúrò o. Ìgbà tán gbá yẹ̀pẹ̀ yẹn kúrò, ṣẹ́rí yanrìn tán máa lọ ń wà ní odò ń pé òkú olóṣùgbò kú, wọ́n máa ní kán bu yanrìn sí ojú ẹ̀. Iyanrìn tán kọ́kọ́ bù yẹn, wọn ò rí yẹn mọ́. Lọ́kọ mi fi ní wà kọ́ bí wọ́n náà ló lọ bu alánà, ó yá, tètè ya gbọ́kadà àbí kó yá fẹsẹ̀ ní kó lọ bu iyanrìn mi wà ní odò. Òun ló fi ń sọ̀rọ̀ bíbá ìjọ yẹn pé ẹ̀ẹ̀mejì lòún bu yanrìn, ẹ̀ẹ̀kan kẹ̀nà ń bù. Ibi pé wọn ọ̀rẹ́ ìtàn bù sílẹ̀ lórí alẹ́ nírọ̀lẹ́ tán ti dànù gbà tán ń jà nìyẹn ṣe ní kán lọ bù mí wà wọn, so that wọ́n gbọ́dọ̀ bù sí orórí ẹ̀. Babaláwo ajígbọ́ ti fá yẹn pẹ̀lú ọmọọṣẹ́ wọ́n wà ń bẹ̀. Àwọn náà dá ifá àdáwọ̀ odò ní àárọ̀ ọjọ́ Friday tí eléyìí fi ń sọ wípé wọ́n dáfá, wọ́n sọ pé ìyàwó mẹ́ta, ọmọ mẹ́ta ló máa tẹ̀lé bàbá àwọn. Ọkọ mi kọ́ ló dá ifá o. Ajígbọ́ ti fá ló dáfá. Gbogbo àwọn ìyàwó ẹ̀ ló wà ń bẹ̀ o, gbogbo àwọn ọmọ ló pé síbẹ̀ o. Ìgbà tó dàda fá yẹn tán, nọ́ọ̀mà tí babaláwo bá kú, ọ̀pẹ̀lẹ̀ ifá ẹ̀ wọ́n máa mú sínú kòtò, wọ́n máa mú sínú pósí ẹ̀. Then ifá tó ní tó jẹ́ ifá ìgangan tó wà nú àwo, wọ́n máa ka 16, wọ́n máa kó sínú ẹ̀ gẹ́gẹ́ bíi pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ní tó máa lọ fi jíyìn f'Elédùmarè. Nǹkan tán fi síbẹ̀ nìyẹn o. Nígbà wọ́n tún rojọ́, gbà tán wá bí 2 weeks ago sir, wọ́n ní gbogbo nǹkan tó yẹ káwọn ọmọkùnrin jogún lọ́kọ tèmi dà sí kòtò. Irọ́ ni o. Odù tán fi ń tẹ ifá tí bàbá ọkọ mi ṣe tó fi ń tẹ ifá fún gbogbo èèyàn tí bàbá wọn gbé, òun sì ní really one tó nà mí ní 3 weeks ago, tó wá síbí tó wá rojọ́ 2 weeks ago, òun ló sì ń lò ó, bàbá wọn ló ń lò ó. Oṣù òun ló sì ń lò ó. Wọn ò gbé sí kòtò, wọn ò dẹ̀ kó àwọn aṣọ sàràkí sàràkí kankan sínú kòtò bí kò ṣe pé wọ́n bá ètò yẹ kó tẹ̀lé òkú yẹn lọ, gẹ́gẹ́ bíi pé believe àwọn oníṣẹ̀ṣe ni pé tó bá lálàárí òkú àwọn olóyè, wọ́n ṣe máa ń múra, òun náà ṣe máa ń fi aṣọ rẹpẹtẹ sin àwọn ní ìṣẹ̀ṣe. Òkè ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó dijọ́ kẹsàn-án tán sí bàbá wọn, mi ò mọ̀ nǹkan tí mo ṣe fún àkọ́bí Fàlí àti second born Fàlí, Wálé pẹ̀lú Yẹmi. Wọ́n ṣe ká mi mọ́nu lé mi nìyẹn. Mò ń gbọ́ wọ́n lẹ sọ pé Tiwaládé ọmọ yín máa gbá mi létí. Wọ́n lẹ sọ pé mo rude gan. Mo kàn wá surprise pé kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe fẹ́ léyìí tó wá ń dí mi mọ́lé? Eléyìí tó sanra tó pè rẹ̀ ní Yẹmí, bó ṣe ń bọ̀ nìyẹn. Kó lè dùn mí fún wọn. Gbàtọ́kọ wọn ti pa bàbá àwọn tínú wọn ti ń dùn, èmi wá aṣọ òkè níjọ́ tí bàbá àwọn kú, èmi múra gẹ́gẹ́gẹ́, èmi ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi lágbolé. Mo wá sọ fún wọn, mo ní mi ò gbà yín láàbúrò, ṣe ni mo bí yín lọ́mọ. Èmi àti yá yín ni tight friend. Mo mọjọ́ orí yín, mo mọjọ́ tán bí yín, ó dẹ̀ mọ tèmi náà. Èmi àti yá yín ní ẹgbẹ́, so ìyá yín fàlílẹ̀ ń bá wí, kì í ṣe mi. Níjọ́ ìmọ̀ ẹ̀fọ́ ọlọ́pàá mú wọn, ìyá wọn bẹ̀bẹ̀, àwọn orogún ìyá wọn bẹ̀bẹ̀ pẹ̀lú ìyá ilé ọmọdé ọ̀gbọ́n everything. Ìyẹn lọ. Àtìgbà yẹn àkín kíra ní kálukú lọlẹ̀ bọ̀. Tèmi àti ìyá wọn máa ń kíra. Ìyá wọn ti rábẹ̀ ìgbà tó jáde opó, a máa ń kíra. Ìgbà tó wá di ní on the 23 of March, níjọ́ Saturday, ṣe rí ibi tí a ti kọ́ ilé sí láti ya 2002, Alhaji, this is 22 years ago now ni mò ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Mo reverse back. Ìwé ilẹ̀ yẹn wà bíbá yìí, máa fi hàn wọ́n bíbá yìí sísá. Ilẹ̀ yẹn, bàbá ọkọ mi lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ pé ìdígi méje ni bàbá ọkọ mi ló bímọ fún bàbá ọkọ mi. Ṣé ń gbọ́ mi, Alhaji? Bàbá ọkọ mi ló ní ilẹ̀ yẹn. Ṣáde gbogbo ìwé ilẹ̀ yẹn pátá, ọkọ mi ni bàbá gbé fún lójú ayé, kò gbé fún Wòlábí ẹ̀gbọ́n ẹ̀, torí ó lóun ò ní gbé fún Wòlábí, bó ṣe ló máa ta gbogbo property òun. Ó dẹ̀ gbé gbogbo nǹkan, ó gbé lọ́kọ mi lọ́wọ́. Ṣé wá rí ibi tó bàbá là fún àwa pé ká fi kọ́ ilé, pé tó là fọkọ mi pẹ̀lú ṣìnàpù méjì méjì àti 400 400 naira, bàbá la four plot fún ọkọ mi bẹ̀. Ìgbà tó là, ó kó àwọn ilẹ̀ táwọn ẹbí sì máa pín bẹ̀. 2002 làwa lọ kọ́ ilé síbẹ̀. Ilé yẹn sì wà bẹ́ẹ̀ dènà gbé ilé yẹn dé ní tẹ̀ àti ìparí ẹ̀. So after yẹn, máa sọ fọ́kọ mi pé mi lè gbénú gbó yìí o, pé ó better kó jẹ́ ká sì lọ kọ́ ilé ti ìgboro. Mọ́gàjì, ìwé ilẹ̀ ibi tí èmi àtọkọ mi kọ́kọ́ kọ́ lélẹ̀ tí bàbá ọkọ mi, signature bàbá ọkọ mi lẹ̀ ń wò yẹn. Ẹ wo, ẹ wọ́n tí bàbá yẹn ti ra ilẹ̀ ibẹ̀ yẹn sà. Signature bàbá ọkọ mi lẹ̀ ń wò. Ìwé ilẹ̀ sì pọ̀ lọ́wọ́ ọkọ mi o. Àwọn ilẹ̀ ibi tí bàbá wọn lọ ń jíta yìí o. Ìwé ilẹ̀ bàbá wọn tí bàbá wọn jíta nínú two plot, nínú ilẹ̀ mi tí bàbá wọn jí two plot ta, ìwé rẹ̀ sà. Owó labí ọ̀pá dípẹ̀lẹ̀ ń wò yẹn. Bàbá wọn jí two plot tánu ilẹ̀ mi ńgbà tó lọ tọrọ bẹ̀ lò lọ́wọ́ ọkọ mi pé kọ́kọ́ mi jẹ́ kóun fi máa dá ọkọ̀ pákí ibẹ̀ má bàa dí. Ọkọ mi bá gbà láyè due to pé their blood brother. Oníbọ̀dà kò sí wàhálà, ó ń dákú síbẹ̀, not knowing pé Ó ti ní nǹkan tó máa fi bẹ̀ ṣe. Ìgbà tẹ́mi dáa lọ, máa sọ fún ọkọ mi pé wá, mi lè máa fowó rent oko, mi ò tẹ́ran ọ̀gbẹ́ mọ́tò, ẹran ọ̀gbẹ́ lèmi gbé lọ sẹ́kọ̀ọ́, mo fẹ́ dáko, mo ti fẹ́ lo site mi. Ló wá lẹ́gbọ́n òun gbìn pákí síbẹ̀. That's last year, àmọ́ pé ó máa kú. Okay, I have to go láti lọ bá máa pé, "Hello sir, ẹ káàsán daddy, mo ti fẹ́ lo apartment mi, wọ́n lẹ́gbìn pákí síbẹ̀." Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kí jẹ́ kóun wí pákí òun nínú ọdún yìí, bóun tó ẹ̀ṣẹ̀ gbìn mí ni. Mo ní kò sí wàhálà. So ó dẹ̀ kú ní late November. Pàtó àdínú ọdún yìí, mo wá sọ létí Fàlí pẹ̀lú first wife wọn pé mo ti fẹ́ lo apartment mi yẹn, pé tí wọ́n bá ti wí pákí ńkọ́, èmi náà fẹ́ lo ibẹ̀. Wọ́n ní kò sí problem. Ìyáálé wọn tiẹ̀ ń dá mi lóhùn pé wọn ò dókè lọ́hùn. Mo ná débẹ̀, òkè lọ́hùn mí níbi apartment wa gangan, mo ná débẹ̀. Even gan, ilẹ̀ tọkọ mi tún rà lọ́wọ́ another person tí Fàlí ìyàwó owó la bímọ sí, ọkọ mi ti sọ fáwọn family sí pé kán lọ pin mọ́ tiwọn, tó rọ ẹ̀gbọ́n ẹ̀ ti ta gbogbo ilẹ̀ family tán. Tó yẹ yín aláàjì, mo wá débẹ̀ ní on the 23 March. Ńgbà mo débẹ̀, mo ní kí n lọ sí site mi, máa tọ́ ọmọ mi ọkùnrin. Ìgbà tá a máa débẹ̀, wọ́n tí wù pákí wọn tán. Mo wá pàdé rílí wànà ọmọ owó la bí. Mo níṣẹ́ tí wù pákí yín tán ni? Ó láwọn ò tí ì wù tán. Mo nítorí mo rí pé wá wú pákí lọ́ndì tù, ó ló sì kún bẹ́ẹ̀ mama. Mo ní òkè, mo lèmi náà fẹ́ lo ibẹ̀ o. Ló wá ní kò sí wàhálà. Àti mo débẹ̀, mo rí pé mọ́ṣe ti wú pákí ibi pé mo ti sọ fún Fàlí pé mo ti fẹ́ lo bẹ̀. Ó wá sáré sọ fún àwọn ọmọ ẹ̀, wọ́n là sáré sáré máa kọ ebè mi, sáré máa ti pákí mi bọlẹ̀ pẹ̀lú àgbàdo ní apartment mi tí structure mi wà lórí ẹ̀, tí iyanrìn wà ń bẹ̀, iyanrìn tá ti lò kù pẹ̀lú òkúta ó wà ń bẹ̀ di èní. Àfi táwọn máa ṣe Ọlọ́run gbogbo ọ̀nà mọ̀ pé ó wà ń bẹ̀. Kò ṣe pé tipper ẹ̀ ṣèdá síbẹ̀, kò sọ́nà tipper bẹ́ẹ̀ bẹ̀, kò sọ́nà mọ́tò ń bẹ̀ mọ̀. Ẹ wo gbà 2020, 2022 years ago. So gbà tẹ́mi dàdé bẹ́ẹ̀ tí mo rí pé wọ́n tún ti kọ ebè mi, kí ni gbogbo eléyìí? Mo á padà, mo á lọ bá Rílí One àti màtí sàn mi. Mo ní rílí, ó ní ma. Mo ní kí ló dé tó sáré ń gbin pákí mi sí apartment mi, pé mo ti fẹ́ lo bẹ̀? Ló wá ní à, ó ní mama, ìyẹn Rílí One tó wá sí ìbá ní 2 weeks ago, aláàjì, tó ń parọ́ pé òun ò nà mí. Ó ní mama, mo ní ẹ̀. Ó ní ṣé mo fẹ́ ṣòkò ni? Mo ní mo ti fẹ́ lo apartment mi. Ó ní ilẹ̀ ẹ̀bò mi wà tí mo lè lò. Mo ní no, mo lè ibi tọkọ mi fún mi ni mo fẹ́ lò, mi ì lè lo ilẹ̀ family. Ó ní òkè, kò sí wàhálà. Rílí One yẹn gbéra lọ bá ọkọ mi ńlé. Ọkọ mi wá ń sọ fún pé Rílí One, gbogbo yín ni mo ti ra ilẹ̀ fún ní àpò ara mi, ọdún kẹfà rè, tẹ́ bá fẹ́ ṣoko, move to your apartment. Number one, ìyàwó méje ni ló bímọ fún bàbá mi o. Ọkọ mi sọ bẹ́ẹ̀ fún èyí, máa tẹ̀gbọ́n mi nìkan ṣo la ṣì gba ilẹ̀, àwọn mẹ́fà tó kù sì máa gba ilẹ̀. Torí náà kọ́ ibi tíyàwó òun tó ń nìyẹn, ẹ lọ quit ńbẹ̀, ó ti fẹ́ lo nǹkan ló sọ. Rílí One ń fún ọkọ mi lóhùn kò kó á sùn. Tí n bá purọ́ mọ́ Rílí One, kí ṣẹ̀dá ìjẹ́mi níyà. Ọkọ mi ní kò sí wàhálà, òkú á sùn àbí òun á teach ẹ́ lesson. Ó dẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ mọ ta.
Àtọ́ bó ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. On the 25th, níjọ́ Monday, lọ́mọ mi lọ sí apartment yẹn. Rílí One lọ fi ṣọ́bẹ̀ ṣọmọ mi léṣe ń bẹ̀. The next ó kúrò ń bọ̀, ó lọ jòkúta fọ́kọ mi. Ẹsẹ̀ ọkọ mi nì tí wọ́n dẹ̀ pé gbogbo family tán wá wò ẹsẹ̀ ọkọ mi, gbogbo bó ṣe fòkúta destroy gbogbo ilé nì. Wọ́n ti kó àwọn fọ́tò yẹn wá fàlàjì, lọ́ọ̀yà wa ti kó wá. Ẹ wò fọ́tò gbọ̀ngàn rè, òkúta ló lọ jù fọ́kọ mi lẹ́ni tí ò lẹ́sẹ̀. Ẹsẹ̀ ọkọ mi wú rẹpẹtẹ. Wọ́n ti kó gbogbo fọ́tò yẹn wá fàlàjì láti court. Wọ́n ti kó wá fàlàjì mi bí ọjọ́ Friday, ìjọ́ kejì táwọn wá síbí. Ẹ mo sọ fún ìjọ pé lọ́ọ̀yà ti kó gbogbo nǹkan wá. Tó òkúta nìyẹn, àwọn òkúta tí ọmọ ìwájú ọmọ woman yìí tó wájú fọkọ mi nìyẹn.
Ok, ẹ ti gbé wọn lọ court.
Bẹ́ẹ̀ ni. After yẹn lẹ àwọn ilé ìṣẹ̀ṣẹ̀ wá ká mọ́lé náà the 1st of April, níjọ́ Easter Monday. Mi ò sí nílé. Wọ́n ṣe bí wọ́n ṣe lè fàdá ká ọmọ mi mọ́lé nìyẹn. Ẹ wá ṣe ọmọ mi léṣe, ẹ wá mú gbogbo lé mi, ẹ wá fọ ìrà destroy gbogbo lé mi, ẹ fọ́ mọ́tò ọkọ mi, ẹ ṣe gbogbo lé mi yamayama. Èmi tún wá dé Ifálọ́lá àkọ́bí eléyìí tán lóun kọ́ bí fowó labí tá à ń sọ àti eléyìí, gbogbo wọn, their seven number lórí mi. Ọmọ kan wà ní ọmọ eléyìí tó ń pè ní Akin. Eléyìí láti máa sọ fún àwọn ọmọ ẹ̀ pé mi lèmi tó àṣírí òun, èmi kọ́ ni mo tó àṣírí ẹ̀. Wọ́n ń pè máa nǹkan ní Awóṣọlá ní padà tó fún lóyún Akin yẹn. Ọkọ ẹ̀ poison Akin yẹn tó ti yé ìgbà tọkọ ẹ̀ poison Akin yẹn, ọkọ mi ló rescue ọmọ ẹ̀ tí kò jẹ́ kọ́ ọmọ yẹn kú. Ọkọ mi ló kọ́kọ́ gbọ́ ọmọ yẹn lọ sí hospital àgbà tó lọ sunkún lọ bọ́kọ mi tó ti yé sà. Now ìgbà tọkọ mi rí i pé òun ti gbọ́n ọ̀dọ̀ hospital, ọkọ mi wá mú màá lọ bá ọba tó wàjà. Ọba yẹn náà contribute owó tán fi treat ọmọ. Ìgbà tó ọ̀rọ̀ ọmọ ya tẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà padà lọ́ ẹ̀ṣẹ̀ lọ tán balance owó tó kù ní hospital. Gbogbo àwọn ọmọ yẹn náà wá destroy ilé mi, tán fọ́ mọ́tò ọkọ mi. Òun ní glass mọ́tò ọkọ mi ní tán fọ́, tán ṣe everything. Ó wá di on the 14 this July, lifestyle tí mo ti kó wọn lọ sẹ́kọ̀ọ́, tán ti ní pé wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti sunkún, wọ́n sunkún sí mi láwọn lẹ́kọ̀ọ́ ní Zone 2. Wọ́n dẹ̀ gbà wọ́n pé àwọn lọ ṣe nǹkan tí owó tí mo ná àti everything.
A ṣírò gbogbo ẹ̀ fún wọn, ẹlẹ́ẹ̀ máa san. Àwa dé padà, ẹ wá bẹ̀rẹ̀ wèrè. Eléyìí tí wọ́n á bẹ̀ mí lé láì mọye gbà. Mo dẹ̀ ni mo ti gbọ́ ti tán síbẹ̀. Ó wá dàn di 14, mo ń lọ sóko tí mo lọ dá síbò mi, mo rent oko ni tí bá purọ́ kó ní má jẹ̀mú jẹ̀mí yà. Lọmọ ilé ìpàdé mi lọ́nà. Before on that 14, kọ́kọ́ cross ọmọ mi lórí ọ̀kadà. Tó ní kó ọmọ mi wá, kí lọmọ mi wá ṣe ládùúgbò yẹn ní pé daddy mi ní kò ń lọ ṣeré wa. Tó ti yé, o ṣe wá cross mi lórí ọ̀kadà. Mọ́gàjì, ọmọ ilé iná èmi débi wípé bàbá bá ń gbé fọ́tò ẹ̀ bọ́ta kan ríbi dẹ́lómi lòun. Ó nà mí débi wípé ó mú ìtàn ẹnu bá wọ sí mi lójú. Tí n bá parọ́ mọ́ nílùú àná ọmọ Bọ́sẹ̀dé, mi ní tẹ̀lẹ̀ pẹ́pẹ́. Ṣùgbọ́n tí mi bá parọ́ mọ́, ó pọ̀ ọmọ ọkọ̀ lẹ́dàá mi. Tó ti yé, ìyẹn ló wà fà. Níjọ́ tó nà mí náà di 14 lélẹ́yìí o. Wọ́n á pọ̀ ọlọ́pàá IPO tèkó yẹn. Ìyẹn bá ní kí n snap ẹ̀ so, mo á snap ẹ̀ sí. Mo á lọ bá Ifá ọmọ ilé yìí, mo fi hàn. Mo lọ bá Fàlẹ́ tó jókòó iná, mo fi hàn. Mo ń torí ká bá mi sọ fún ìyá ìgbà tó máa sápòṣe náà parọ́ mọ́ mọ́. Tó ti yé, ìyẹn lọ̀rọ̀ fi padà dé court. So ibi tí èmi sì bọ̀ sí nìyẹn.
Ẹ̀yin ni Yẹmí, ẹ súnmọ́ kìnìún dáadáa. Ṣé lódodo ni bàbá wọn ra ilẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ?
Irọ́ pátápátá ni. Ẹ sà, kí tí èèyàn bá máa sọ̀rọ̀, kó bẹ̀rù Ọlọ́run.
Ìyáálé wọn máa
Ṣé ní bó ṣe wà mí báyìí, kò sí irọ́ tí wọn ò lè pa mọ́yàn. Wọn ò ní woman feelings bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí o.
Ara ilẹ̀ tí bàbá wọn tà.
Ṣé ń gbọ́? Wọn ò ní woman feelings kankan bó ṣe wà yìí. Kò dé ẹ wo tí Alhaji bá fẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí sà, kó lọ sí Ìpara, kó má jẹ́ ká mọ ọjọ́ tó máa wá, kó ṣe investigation, kó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ kábíyèsí, kó bọ́ sí ọ̀dọ̀ olúwo.
Another one nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí is a lie, irọ́ ló ń pa. Kò sí irọ́, kò sí òtítọ́ kankan nínú ọ̀rọ̀ tó ń sọ.
Pátápátá.
Wọ́n fi ọjọ́ tí àwọn máa wọlé sùn, wọ́n fi ń búra. Ṣe rí ìyáálé daddy wa tí wọ́n ń sọ yìí, tí wọ́n sọ pé.
Ṣé ká lọ sí Ìpara lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
Ìyáálé wọn rèé,
Bẹ́ẹ̀ni, ẹ lọ sí Ìpara.
Ẹ ṣe sùúrù.
Ìyáálé ọkọ wọn rèé, àwọn náà máa sọ̀rọ̀.
Ẹ dé ìlú Ìpara.
Ẹ wo àwọn dà.
Ẹ lọ ṣe verification.
Ojoojúmọ́ tó bá ti búra fún wọn, àbúrò daddy mi ló ń yí fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ló máa ń tù fún wọn lẹ́yìn.
Wọ́n máa pé kọ́ búra fún wa.
Wọ́n máa tù fún wọn ni.
Wọ́n máa lọ wẹ̀ fún wọn.
Wọ́n máa tù fún wọn ni.
Tí ọ̀rọ̀ yẹn di wàhálà.
Ẹ sà, ẹ wo ọ̀rọ̀ mi wà tá à ń sọ pé kó má di orí atẹ́gùn bọ́, gbogbo nǹkan tó ń sọ yìí máa fọ́ lójú.
Ẹ má tí ì sọ.
Wọ́n sọ pé Ifá ọmọ àlè, Ifá kìíní kan. Lóòótọ́ èmi ò bá wọn jiyàn sí torí pé mi ìmọ̀ nípa mi ìmọ̀ gbà tí daddy mi máa fẹ́ mọ́mì Ifá.
Òun náà
Mo sì kéré. Ṣó ti yé yín? Ó ń sọ age mi, ó ń sọ age ẹ̀gbọ́n mi. Ẹni kò sọ age first born ẹ̀ nígbà tó máa fẹ́ àbúrò daddy mi. Tó ń sọ age tèmi, tó ń sọ age tẹ̀gbọ́n mi. Ó sọ pé òun àti mọ́mì mi ọ̀rẹ́ ni wọ́n. Mọ́mì mi ló fẹ́ fún àbúrò daddy mi. Tí bá ń parọ́ kí Ọlọ́run mú mi. Gbogbo nǹkan tí mo nílé ayé mi kó bàjẹ́.
Ẹ má ṣe pè mọ́.
Wọ́n sọ ẹ sà, ẹ jẹ́ kí n sọ, wọ́n pa irọ́. Tó bá rope èèyàn bó ṣe wà bíbà, wọ́n máa set ìbọn fẹ́ni tó bá rope.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé bí case tẹ́ gbé lọ kóòtù ni pé kí ló kọ ọmọ yẹn?
Really one.
Rílíwánu pé ó nà yín. Lẹ gbé lọ kóòtù. Ó dà á jẹ́ pé ìta ń sọ yìí kò tí ì dé kóòtù, gbogbo eléyìí kò dé kóòtù. Náà, rárá, ẹ máa gbọ́, ìdí rèé o, ìdí rèé o. Ọ̀rọ̀ Rílíwánu tó nà yín tó ti wà ní kóòtù yẹn, ó wà ní kóòtù, a lè dá sí i àfi kí ilé ẹjọ́ ó sọ ohun tí ó bá tó àti tó bá yẹ. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé a ń láti tọ̀pá bọ ìsà rẹ̀. Àwọn ó sì dé para lóòótọ́.
2.5 wọ́n tí náà pé 800.
Á dé para o.
Ẹ dé para.
Ẹ wo nǹkan tó lè tú gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn o.
Ṣe nìyẹn.
Nǹkan tó lè tú gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Ẹ dé para, ẹ dọ́dọ̀ kábíyèsí, ẹ dọ́dọ̀ olúwo, ẹ má jẹ́ ká mọ̀.
Á dé para o.
Bẹ́ẹ̀ ni nǹkan tó lè tọrọ yìí nìyẹn. Ìyá tí wọ́n ń pa irọ́. Àbúrò daddy wo fún wa nílẹ̀ 1 1 plus ilẹ̀ tèmi gan ni àbúrò daddy mi sọ pé kó gbà lọ́wọ́ mi tí mi ìdàgbà tẹ́ǹkan bọ̀ wọn tí wọ́n mọ̀ ǹgbà tí mo ralẹ̀.
Ẹ wá gbọ́ mi. Ẹ wá gbọ́ mi.
Lóòótọ́ ni mo ralẹ̀ sẹ́gbẹ̀ẹ́ site wọn, tèmi gan ò mọ̀ pé wọ́n nílẹ̀ ń bẹ̀. Ṣó ti yé yín? Àbúrò daddy mi plan pé kó gbà lọ́wọ́ mi, tó dẹ̀ jẹ́ pé mo believe pé àwọn ni daddy mi lẹ́yìn ìgbà tí daddy mi kú, torí pé mo ní issue lórí ilẹ̀ yẹn.
Ẹ dúró, mọ́mì, ṣé tá a bá dé para tá a ṣe ìwádìí wa, ẹ lè padà wá?
Yes.
Ẹ̀hẹ́n.
Nǹkan tí ká ṣe nìyẹn.
Ẹ wò, tó bá parọ́ mọ́yàn, wọn sọ pé kí daddy tèmi kà, daddy mi ò kà. Ṣẹ́rí ìyálé daddy mi yìí, ó pàdé àpò mọ́ wọn ni, torí gbà tí daddy mi wà láyé gan, tí daddy mi bá búra fún wọn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá parọ́ kí n má jèrè nǹkan tí n bá wálé ayé mi.
Ẹ dúró, ẹ dúró. Ẹ dúró.
Ṣó ti yé yín?
Ẹ ti like, ẹ má ṣe pé.
Iṣẹ́ ló máa lọ síbẹ̀ tó máa lọ.
Wọ́n máa lọ tún fún wọn ní débi pé ẹni tó rí wọn ló wá sọ fún daddy mi pé ìbúra tó tí àbúrò ẹ sọ pé kò bú fáwọn ìyàwó ẹ o, ó ti lọ tù fún Ìyáálé ẹ o.
Ẹ dúró,
Òun ló lọ pàdé
Daddy mi dẹ̀ ká wọn mọ́nà odò lóòótọ́.
Àǹtí Yẹmí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Òun náà kẹ̀ ló ṣàṣírí fún mi, òun náà ló sọ gbogbo nǹkan yẹn fún mi.
Ẹ káalẹ́ mà.
Dúdàwé sọ ní mi.
Ẹ sọ pé daddy wa ní pé kọ́ máa bímọ, ṣáà mọ̀ gbà tó ń fẹ́ra wọn ni.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo láàrin ìṣẹ́jú bíi 5 torí àkókò ti lọ púpọ̀. Ẹ káalẹ́, ẹ bá a sọ̀rọ̀ sókè dáadáa. Orúkọ yín mà?
Orúkọ mi ni Bùnmi Ọ̀pádípẹ̀.
Má?
Bùnmi Ọ̀pádípẹ̀.
Bùnmi Ọ̀pádípẹ̀. Ọmọ bo ni yín?
Ọmọ Ìsàrà.
Ọmọ Ìsàrà ní. Ẹ̀yin ni ìyàwó àkọ́kọ́?
Bẹ́ẹ̀ ni, mi nìyálé olóògbé.
Ọdún wo lẹ fẹ́ wọn?
Mo fẹ́ ní
1982. Ọmọ ọdún mélòó ni àkọ́bí yín?
Ẹ̀rọ ọmọkùnrin yẹn, gbogbo ìwà ìlọ́lọ́run máa fi kẹ́nu sáré.
Ẹ ti dá àwọn ọmọ ọdún mélòó àkọ́bí yín?
Ẹ̀hún náà ni mò ń sọ yìí. Kò jẹ́ kí n rí ọmọ bí rárá.
Báyìí.
Ó fi ìyà jẹ mí, ó fi jẹ ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi ò ní súre fún lọ́rọ̀.
Ah, ẹ wá.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀rọ̀ tọmọ ẹ̀ ń sọ pé ó búra fún mi, wọ́n ń lóòótọ́ ni. Àbúrò ẹ̀ rí i pé ó fìyà ń jẹ mí ni. Alákọ̀ọ́kọ́, kò gbádùn tó ṣì sí mi lára. Ọlọ́kùnrin mi ò gbọ́dọ̀ gorí mi, ìwọ ò bá mi sùn. Àbúrò ẹ̀ pé ó ní ṣe ni kí n búra kóhun tó wẹ kí nìyẹn fún mi. Mo ní mi níbo àbúrò ẹ̀ ní kí n bu. Mo bu lóòótọ́, àbúrò ẹ̀ sì fún mi. Torí àánú mi ń ṣe. Ó tó stage kan, àbúrò ẹ̀ pè pé ẹ̀gbọ́n wúmà yìí ẹ láàánú ẹ̀. Iṣẹ́ tẹ lọ ṣe síbi báyìí, kọ́parun wọn rèso lórí ọ̀parun òròkì lẹ ṣe sí. Ẹ lọ tú iṣẹ́ yìí kúrò, kẹjẹ́ kóbìnrin ní ọmọ ní ayé. Ọmọọṣẹ́ ẹ̀ Lákúnlé ó wà ń bẹ̀. Small la máa ń pọ̀ ọmọ.
Lákúnlé yẹn ń kọ́ báyìí?
Ọmọ àkàkà ni ó wà.
Kò tí ó sì wà láyé?
Ó wà, kò sí nǹkan kan tó ṣe. Ọ̀rọ̀ máa dé ìpara lóòótọ́. Èmi fẹ́ kẹ́ ṣe investigation.
Àá débẹ̀.
Ṣó ti yé yín? Ṣe rí ọkọ mi, ó gbìyànjú lóòótọ́ nú ẹbí wọn. Àfi tí Ọlọ́run bá dárí, àwa kọ́ la máa ṣèdájọ́ ẹ̀, Ọlọ́run ló máa ṣèdájọ́ ẹ̀. Ṣó yé yín? Ọmọkùnrin yẹn wá bá mi, ó ní mámà, mo ní ẹ̀. Ah, ó ní bàbá dá ojú o. Mo ní kí ló dé? Ó ní iṣẹ́ báyìí báyìí, ó ní wọ́n ṣe sórí ọ̀parun fún yín. Ó ní tí ò bá jẹ́ àṣẹdá.
Ìyẹn Lákúnlé ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó ní tí ò bá jẹ́ Lisa.
Bó Lákúnlé ṣe jẹ́ sí?
Ọmọọṣẹ́ ẹ̀ ni. Òun ló kọ́ níṣẹ́ Ifá.
Ọmọọṣẹ́ ọkọ yín ni.
Ó ní tí ò bá jẹ́ Lisa, ó ní kò ní wú ènìyàn. Ó láì mọye míì tán máa ṣe o. Tán ò ní rántí mọ́ ọmọ níwẹ̀ẹ́. Kò pẹ́, ó kàn nìkan pè mí wá, mo débẹ̀. Ó ní kí n lọ wo kinní tó wà ní tọ́ílẹ̀tì yẹn. Ó ní kí n tọ̀ sí, kí n fi igi gbé sínú ṣáláńgá. Mo tọ̀ sí, mo fi igi gbé sí ṣáláńgá. Ó tó stage kan, wá lé ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ yẹn. Ó lọ sọ́dọ̀ Kútọ̀nù kan lọ ṣiṣẹ́. Message jáde ń bẹ̀ pé kó lọ pè mí wá. Ó pe ìyá ẹ̀, ìyá ẹ̀ ló jókòó yìí. Ìyá ẹ̀ ni ẹ lọ pè é, ṣe bí ìyá yín ni. Mo dọ́dọ̀ Kútọ̀nù ẹ̀, Kútọ̀nù yẹn ní kí n lọ pe ọkọ mi, kí n tẹ̀nu pé ṣó fẹ́ kí n lọ́mọ láyé. Mo wá pè é pé àbáwálé, ṣé o fẹ́ kí n bímọ láyé ṣá? Ìwọ nítorí kíni? Ìwọ ní kíni mo rí? Ó sọ di wàhálà, ó sọ dìjà. Mi ò padà lọ ọ̀dọ̀ Kútọ̀nù yẹn mọ́. Ṣó ti yé yín sìn? Ṣe rí ọkọ mi àtàbúrò ẹ̀, wọ́n máa ń jà tán lóòótọ́. Òótọ́ làbúrò ẹ̀ ń ṣe. Òótọ́ tàbúrò ẹ̀ ń bá ṣe yẹn, òun kẹ̀ kò gbà. Eléyìí tó ń sọ̀rọ̀ yóò ti lọ, kò sí lẹ́nu ọ̀nà ọkọ mi. Àwa mẹ́ta yìí àti ìyàwó tó fẹ́ last, àwa la wà lẹ́nu ọ̀nà ẹ̀. Ó mú ọkọ lọ́nù ilé ọkọ mi ńgbà tó ń lọ ní ẹ̀gbọ́n ọkọ mi ló ń fẹ́. Tí eléyìí tó ń ṣòfófó ẹ̀ fún ọkọ pé bàbá Jídé.
Ṣé ìyàwó ọkọ yín náà lẹ́kọ̀ọ́ lóko yín náà?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pé bàbá Jídé pé ṣe ló ń sùn, tó bá ti mu títán kò ń lọ. Ọkọ ẹ̀ wá pé bóun ò fẹ́ rí bàbá Jídé yẹn, bóun ò fẹ́ rí bàbá Jídé yẹn ní inú ilé wa mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ọkọ ẹ̀ ló pè. Ó wá sọ fọ́kọ ẹ̀ pé tí ọkọ ẹ̀ tó bá ti lé bàbá Jídé, òun náà ń lọ nìyẹn. Bó ṣe kẹ́rù, bó ṣe lọ nìyẹn. Ṣe rí, ah, Ọlọ́run, ikú owó lábí ó ní agbára. Tó bá yẹ pé ó wà láyé, ó fetí ẹ̀ máa gbọ́ díẹ̀díẹ̀ bá ìbá dájú bóyá stroke mọ̀. Ṣóyè yín sìn? Gbogbo nǹkan yẹn kò kọjá àárín wọn nulẹ̀. Àwọn méjì náà ń gbélé, mi ò bá wọn gbé bẹ̀. Èmi àti eléyìí là ń gbé ní sáìtì ọkọ Ọlọ́run. Ọkọ tún kọ́ lómi tóun àti ìyàwó kékeré wà.
Dìsín náà, ọ̀dẹ ọkọ yín lẹ ṣì wà?
Ibẹ̀ ni mo wà tó fi kú. Àjọṣopọ̀ ni gbogbo wa, àjọ wà nílé opó. Owó mi gan tó bá dé, tí wọ́n bá máa pínú ẹ̀ fún wọn á ló ti lọ kán má pín fún rílí wànú ní kó padà sílé. Eléyìí dáhùn pé ṣó máa mólúwa jìbọ̀ sílé ni. Mo ní kí ló kàn yín nú ẹ̀? Ṣe bí ìyá wọn ni? Tí wọ́n bá ní kó padà sílé, kò kàn yín. Tí n bá parọ́ mọ́ ẹ Sáràtù, ẹlẹ́dàá fìyà jẹ mí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ṣóye yín? Owó mi wọ́n fún wa, ẹ máa ní kó lè pinnu, ẹ máa ní kí ló dé. Òun ló ń náwó àwọn ọmọ ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti mọ̀ pé ó ń lọ jíṣẹ́ fún náà ni, gẹ́gẹ́ bí èmi àti ẹ̀ bá ṣe jọ wà. Ṣẹ́rí mọ́gàjì.
Ìjọ tí àyè bá máa wà, ọ̀rọ̀ àwáyé dáadáa. Tó ti yé yín, èmi náà mọ pàtó ti lọ.
Kò ti lọ. Kí ló kọ ẹni tó kọ́ bàbá yín ní iṣẹ́ Ifá?
Bàbá yẹn ti kú o.
Wọ́n ti kú.
Ọmọ ẹ̀ ló wà lá. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kan náà kò sọ̀rọ̀.
Ajígbọ́tifá.
Ó ti tó, ó ti tó, ẹnìdì ẹnìdì ẹnìdì.
Má? Gbogbo wọn pátá ńlá gbẹ.
Ajígbọ́tifá.
Ajígbọ́tifá ń bẹ.
Dédé ní lọ́dọ̀ rẹ̀ pọ̀.
Wọ́n sì ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni o.
Kí ni kókó?
Wọ́n sọ.
Kí ni kókó?
Kókó ni pé wọ́n sọ pé Ifá dóyàwó àwọn.
Ó bá ìyàwó wọn sùn.
Bẹ́ẹ̀ ni, nǹkan yẹn ló dìjà wọn pẹ̀lú dádì mi.
Ta ni Ifá?
Ọmọ wọn ni o.
Ó bá ta ni sùn?
Ìyàwó àbúrò bàbá ẹ̀.
Ẹ òun ló fi ń kílèmù pé ọmọ yẹn ọmọ àlè, kó má wálé.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀.
Kó má wálé, kó má ṣe kinní kan. Nǹkan yẹn ló ran òkú mọ́mì dádì mi.
Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni.
Irọ́ náà pa.
Ṣé ẹ mọ̀ pé màmá yìí sọ̀rọ̀ kan, ẹni gbogbo ohun tẹ́ sọ pátá làwọn ẹbí mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ẹ wò, wọn ò jẹ́ káwọn ẹbí mọ́mì dádì wa yọjú.
Ẹ gbọ́ mi.
Torí wọ́n mọ nǹkan tó fẹ́ ṣe. Ẹbí mọ́mì dádì wa kankan ò yọjú.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Nínú ẹbí bàbá yín, nínú ẹbí bàbá yín, yàtọ̀ sí àbúrò wọn gangan tó jẹ́ àwọn ọmọ ẹ̀gbọ́n, àwọn àbúrò, èèyàn mélòó ló mọ̀ pé ẹni tẹ́ ń sọ yìí òdodo ni àbí kò sí?
Bẹ́ẹ̀ni. First one wọn mọ̀. First one.
Ìyẹn màmá tí wọ́n sọ pé Ok, kí ló kọ wọn?
Màmá tó ti close to 80 yẹn.
Bọ́sẹ̀ Ọ̀pádípẹ̀, Olúṣọ̀gá.
Ṣé màmá sì ń bẹ láyé?
Bọ́sẹ̀ Olúṣọ̀gá ló ń jẹ́ Olúṣọ̀gá, kò lórúkọ bàbá ẹ̀, Olúṣọ̀gá.
Olúṣọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Ìsàrà náà ni wọ́n wà.
Ìpara.
Bàbá Dèbò.
Ìpara.
Bàbá Yẹmí.
Gbogbo àwọn ẹbí bàbá yín ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mọ̀ pé gbogbo ohun tẹ́ ń sọ yìí pátá òdodo ni.
Bẹ́ẹ̀ni.
Ìgàsẹ̀. Bàbá Yẹmí.
Táàsọ̀kárẹ́ noruwó.
Ṣe rí nǹkan máa sọ gbólóhùn méjì.
Mọ́gàjì.
Ẹ jẹ́
Ṣe rí obìnrin yìí àti eléyìí, àwọn náà dá gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé owó Bẹ́ẹ̀ ni, òun àti ẹ̀.
Ṣé ìyá yìí? Ìyá Yẹmí.
Bẹ́ẹ̀ ni, òun àti eléyìí tó jókòó sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Àti ìyá yìí.
Nígbà tọkọ mi kú tán, òun yìí ló pè mí pé rílí wànù ó ti lọ ń wú pákí tí bàbá wọn gbìn o. Mo ní kí ló fẹ́ fi pákí ṣe? Ó ló lóun fẹ́ ṣe sàrà, sàrà tí ó lè gbà. Mo pe ọmọ ẹ, mo ní rílí, mo ládùúrà àgbà ó lámì, mo ní má dẹ̀ wú pákí yẹn, jẹ́ ká wọ́n bàtà wọn á pín owó ẹ̀, oníkálukú àgbòwò. Ọmọ yẹn dẹ̀ lóhun ti gbọ́, máma ó dọ̀bálẹ̀, ó bẹ̀ mí. Á dẹ̀ lọ ta pákí yẹn dé, àjọ lọ ni. Èmi òkè lè yóò lọ, èmi àti àwọn ọmọ yìí la lọ sóko, ta lọ ta pákí yẹn. Wọ́n ta pákí bí wọ́n gbowó. Mò ń bí wọn, ta ló gbowó pákí nínú yín? Èlò ló ní pákí tán? Iná yí mi báyìí, iná yí mi tó fàjà mi àti wọn nìyẹn o. Iná yí mi báyìí, tó ń yí mi báyìí. Kí làwọn ọmọ yìí fi mí ń dèkẹ̀? Mo ṣáà ń wò wọ́n. Bóyá di láàárọ̀ jẹ́, mo kàn jí, mo lọ sọ́dọ̀ ilé tó jókòó sílẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tí mo bá lọ síbẹ̀ lélẹ̀ ìṣèdè nìyẹn. Kò mọ̀ pé mo wà ń bẹ̀ ló bá ń sọ fún orogún ẹ̀ pé ah, ó owó pákí yẹn jó ìyálájẹ, ah, ṣe lójú ẹ̀ pọ́n láàárọ̀ nígbà tó máa jáde ńlé. Ńṣe ni kíní tá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ń ṣe kótókótó tó ń sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀. Mo dúró, mo ṣe báyìí, mo ń wò ó. Ńgbà tẹ́lẹ̀ ìṣẹ́jú sí títí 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 tí òwò ojú yẹn bá tẹ̀lé kan náà, ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ òun ló dúró yìí o. Mo wá pé dẹ̀ rí mi tó fẹ́ máa sọ̀rọ̀, mo ní má sàn kankan. Ọ̀dọ̀ bàbá ọkọ wa lájọ ń lọ. Mo dẹ̀ dọ́dọ̀ àbúrò ọkọ mi, mo kálàyé, mo ṣe, ìwọ náà kálàyé, ó ṣe. Ó nílò tó lè sọ̀rọ̀ yẹn, ó yá wálé bẹ́ẹ̀ ìyálé ẹ̀ pé kó má bínú, kẹ́ parí ẹ̀, kó ní kálukú máa lọ. Tí ọkọ mi bá búra fún mi, táàbúrò ẹ̀ dẹ̀ rí i pé ìyà tó fi ń jẹ mí yìí ó pọ̀ ju gbogbo àwọn ọmọ èmi ni mo tọ́ wọn. Eléyìí Eléyìí wọ́n jọ búra àti èmi sẹ́.
Ṣọ́ọ̀jọ́ búra ẹni o. Ṣọ́ọ̀jọ́ búra ẹni.
Èmi ló ń kọ búra àwọn èèkàn rẹ̀ tó ẹ̀yìn ló ń búra mi kí n ṣe pé ń òun ló ń ṣẹ̀ṣẹ̀ pé yẹn fọkẹ́ máa wá.
Wọ́n fẹ́ ni.
Ó dá búra fún mi láàrin èèyàn mẹ́rin.
Wọ́n wá búra fún gbogbo wa, wá mẹ́yìn lọ, wá lọ wẹ̀ fún yín.
Ó kàn yọ mí. Kò dẹ̀ jẹ́ ń délẹ̀ wọ ọmọbìnrin yìí. Kò sí tó kàn ẹ́, tó bá wẹ̀ fún mi, ó wẹ̀ fún mi nìyẹn. Kì í ṣe condition tẹ wà lèmi wà. Ọ̀nà tó ní kálukú wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àánú mi ṣe àbúrò ọkọ mi ni, kì í ṣe pé nǹkan kan dà mí àti ẹ̀ pọ̀. Àánú mi ṣe ni pé à ìyà yìí ti pọ̀ jù.
Àwọn Òṣùgbó tí ọkọ yín tí wọ́n sọ tí ẹ̀yin tẹ́ ẹ bẹ̀bẹ̀, ìyẹn yín ìyá Yẹmí, tẹ́ ẹ bẹ̀bẹ̀ pé kí wọ́n jọ o, kí wọ́n ó nítorí wọ́n fẹ́ ṣe kí wọ́n lè fi ètò ọkọ yín, tẹ́ ẹ rántí? Irọ́ ni.
Ẹ sà, Irọ́ ni gbogbo nǹkan tẹ́ pa.
Ṣé báwọn Òṣùgbó náà ń bẹ níjẹ̀bú?
Ẹ wò, solution tẹ́ lè ṣe sọ̀rọ̀ yìí ni pé kẹ́ ṣe investigation.
Ẹ má worry. Ẹ̀yin ẹ má worry.
Lẹ́jẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ má ẹ ṣe ẹ̀yin ẹ má worry.
Wọ́n kàn máa múlẹ̀ ni.
Ẹ má worry.
Mọ́gàjì, ṣe rí ọ̀rọ̀ òkú ọkọ mi, kò sí tó ṣẹ̀yìn mi torí èmi náà wà ní Òṣùgbó.
Ńlá ni.
Ẹni kan jẹ́ kí n sọ̀rọ̀, èmi náà wà ní ẹgbẹ́ Òṣùgbó.
Ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́ mi.
Kékeré.
Mo wà ní Òṣùgbó.
Ẹ wà ní Òṣùgbó.
Bẹ́ẹ̀ ni.
Ní tí mo fẹ́ sọ leléyìí, tí mo fẹ́ sọ leléyìí, ṣe rí ìgbà táwa ó wá sí Ìjẹ̀bú Ìpara, àwa ò ní sọ fún yín.
Solution rẹ̀ yẹn.
Ṣùgbọ́n a gba gbogbo nọ́mbà gbogbo yín pátá ká tó kẹ́ ẹ tó lọ kún mi báyìí.
Solution nìyẹn.
Bẹ́ẹ̀ ni, solution rẹ̀ lè kárí yẹn.
Tí nọ́mbà Ajígbọ́tifá, a gbà.
Bẹ́ẹ̀ni, ó wà.
Nọ́mbà Lákúnlé, a gbà.
Ìgàsẹ̀.
Nọ́mbà Ìgàsẹ̀, àgbà.
Ọjọ́ tó wọ́n wà nà mọ́mì mi, nọ́mbà mi máa fún yín.
Gbogbo àwọn tó bá yẹ ká gba nọ́mbà àwọn kẹ́ ẹ tó lọ lálẹ́ ìyàwó ó gbà wọn.
Bẹ́ẹ̀ni.
Á wà ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ̀yin ó kàn mọ̀ pa wá sí Ìpara ni. Kódà bàbá débẹ̀ náà tá a ti ṣàwọn iṣẹ́ wa náà, a tún lè pè yín o.
Ẹ máa pè wá náà.
A pè yín o torí pé a dé family house yín.
Ẹ ṣe iléeṣẹ́ mẹ́rin.
A débẹ̀. Bàbá débẹ̀ tán, gbogbo tá a bá wá mú ọ̀pá tá a wà mú padà wá fún ọmọ Nàìjíríà, ẹ̀yin náà sì wá padà wá.
Lókè lókè máa lọ.
Mọ́gàjì, ẹ
Iléeṣẹ́ yóò ní jóná, òkè òkè lẹ́ máa máa lọ.
Ṣe rí kí tó kúrò nínú ilé ọkọ mi lẹ́yìn taṣopó tán, eléyìí ló pe ọmọ eléyìí, sorry, pé kó lọ gba kọ́kọ́rọ́ o pálọ̀ tí mò ń lò lọ́wọ́ mi, tó lé mi jáde nínú ilé. Mo jáde fún wọn gbogbo àwọn Ilé mẹ́ta ló kọ́, seven bedroom flat kan, six rooms kan, ó dẹ̀ kọ́ 10 rooms 10 kò lè.
Ilé mélòó lọkọ yín kọ́?
Inú six room yẹn lèmi àtẹlẹ́yìn ń gbé.
Dìsín.
Mo ti kúrò nílé fún wọn.
Ẹ ti kúrò ńbẹ̀.
Mo jáde fún wọn torí mi ì lè jẹ́ kán pa mí. Eléyìí gbókùtà wá ká mi mọ́ ṣọ́ọ̀bù mi ni.
Ẹ sà, wọ́n ti wà mọ́ station ká tó dé lọ́kẹ́rù.
Tó lóun wá. Mo gbọ́dọ̀ kẹ́rù mi.
Ká tó dé lọ́kẹ́rù
mi
Nígbà tí àbúrò
Ṣé ń gbọ́? Ṣé yìí náà ń gbọ́?
Màá kẹ́rù mi.
Ṣé
Èmi lèmi náà wọ́n níwèé mẹ́wàá jáde. Owó WAEC ẹ, ìwé 10 mi ni mo san. Èmi lèmi san. Ìwọ gbókùtà wá ká mi mọ́ ṣọ́ọ̀bù.
Ọ̀yá, màmá, màmá, màmá.
Yẹmi tó ló wáyà tiwa wá.
Màmá, Ó ti tó, ó ti tó bá wọn, ó tó bá wọn. Yẹmí, ó tó bá wọn.
Ìwọ ó kú ọkọ ẹlẹ́dàá mi.
Màmá, ó tó bá wọn.
Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi share fídíò mi, ẹ máa bá mi pín lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà, ire náà tún padà bá yín o.